Ẹ bóyá kó gbé nǹkan tó gbóná.
Tó gbóná díẹ̀.
Ẹ bóyá kébi Bóyá kókó àtọ̀lẹ̀, bóyá kókó àtọ̀lẹ̀ kẹwàá sẹ́gbẹ̀ẹ́ tó gbóná tó ń yeruku.
Advice yẹn ni kẹ́. Mo ti gbọ́.
Alájẹ ẹ̀rẹ́.
Kí ló èmi ọ̀rẹ́ rẹ̀ kí mo fẹ́ bẹ̀rẹ̀ sí.
Torí Torí kókó àtọ̀lẹ̀ yẹn.
Èmi ọ̀rẹ́ rẹ̀. Àgbọ̀ bí ọ̀rẹ́ rìn kò sí wàhálà.
Àbí kẹwàá tíì àti bread.
Ẹnìkan ti ẹ̀rọ mi sí. Àti Àti kí tó ni?
Àti bread. Tíì tó gbóná àti bread.
Àti kí tó ni?
Ẹni tí ó bá wá rí tíì àti bread, bóyá kó wá rice tó gbóná tó tún wá lẹ́yìn lórí.
Àti kí tó ni? Ṣé ẹ̀yin lọ sọ wọ́n báyìí?
Ẹyin.
Ẹ̀yin máa sọ wọ́n báyìí?
Ẹ irọ́, ẹyin yẹn mo size ẹ, mo wọ́n size ẹ.
Ó ti yé mi.
Kó wá rice tó gbóná àtẹ̀yìn, tẹ bá rí turkey náà, ẹ lè manage ẹ kẹfì lẹ́ẹ̀bẹ̀.
Káfíńrà mẹ̀lẹ́ ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, káwájọ gbádùn ètò.
Tó.
Tí àsìkò bá tó láti dá sétò, ẹ pè kẹ́ dá sétò. Balógun Babájídé lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí, ẹ kú lé o gbogbo ara lé.
Tó, ẹ̀yin ará lé, bí ó ṣe jẹ́ òun náà ní DJ Babjé ti sọ fún yín yẹn. Ìta máa kọ́kọ́ ṣe ni pé èmi náà kí yín pé káàbọ̀ lọ́tún, mo kí yín pé káàbọ̀ lọ́sì. Ṣe rí nǹkan tí a fẹ́ sọ, àtàwọn tó jẹ́ pé etí kan náà fi máa ń gbọ́, a kí wọn pé wọ́n káàbọ̀, àtàwọn tó jẹ́ pé ẹ wo àwọn ọ̀jọ̀gbọ́n míì wà tó jẹ́ pé wọn kì í pè, wọn kì í comment, ṣùgbọ́n wọ́n á farabalẹ̀ máa gbọ́ ọ̀rọ̀.
Wọ́n farabalẹ̀ máa gbọ́.
Wọ́n dẹ̀ ń wo ibi tí ọ̀rọ̀ fẹ́ wó sí, àti pé bí ọ̀rọ̀ ṣe ń lọ ni wọ́n ń fojú tẹ̀lé. Irú wọn náà ń pè ní àgbàlagbà tí ò kì í wà lọ́jà Kórí ọmọ tuntun, wọ́n á ti wò ó, wọ́n á wò, wọ́n á wò ó.
kórí ọmọ tuntun. Àmọ́ kọ́dìrì orí kìíní ó ti ṣe ń jẹ o. Wọ́n ní àgbà kì í wà lọ́jà, ó ní kọ́ra ẹ, àgbà ò ní wà lọ́jà kó rẹran kẹran wálé.
Kọ́mọ̀ rẹ̀ kẹrin. Tó ẹja sáré kí gbogbo àwọn tó ti wọlé sí orí Ẹ má gbàgbé pé àwọn tá à ń kí kò ń ṣe orí comment láti ń kí wọn o.
Ẹ jẹ́ kí gbogbo wọn o. Irọ́ o.
Àwọn tó jẹ́ pé tá a bá ti wọlé sórí ètò,
Wọ́n ń jẹ́ ká mọ̀ páwọn náà ti wọlé.
Ẹ wo studio line lélẹ́yìí, tán bá ti ń gbọ́ wa lọ́wọ́, wọ́n á bẹ̀rẹ̀ sí ni máa kí wa káàbọ̀. Ẹ dẹ̀ ń pẹ́ tó bá ti kíyàn káàbọ̀, dandan ni ká kí òun náà káàbọ̀.
dandan ni ká
Lọ́fún mọ́ ní àlejò tí ò bá ti kí ni kúlé, òun náà pàdánù ẹ̀ káàbọ̀.
Káàbọ̀ ni, bẹ́ẹ̀.
Ìdí tá a fi kí pẹ́ kúlé nìyẹn. Á dẹ̀ kí gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà. Tẹ́yìn náà bá ń gbọ́ wa lọ́wọ́, ṣùgbọ́n tó jẹ́ pé àmọ́ ibi tẹ́ ẹ wà, ẹ̀yin lẹ̀ ń wò wá, àwa ò wò yín.
Àwọn ò wò yín.
Àwọn kan ń wò wá lórí Facebook, àwọn kan ń wò wá lórí TikTok, àwọn kan sì máa padà wò wá lórí YouTube, Àwọn kan ń gbọ́ wa lọ́wọ́ lórí rédíò at the same time náà.
TikTok. lórí YouTube.
So àwa kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ti wọlé tí wọ́n dẹ̀ ń gbọ́ wa lọ́wọ́. Mrs Títílayọ̀ Òtí látàkùrẹ́, Wọ́n ti wọlé sórí ètò.
Màmá, akínyìn o.
Ọ̀túnba Abdullahi, Ọ̀túnba gbogbólé, a kí wọn pé wọ́n káàbọ̀ sórí ètò.
Bàbá. Ọ̀túnba Gbogbólé o. Ẹ káàbọ̀.
Mr Rafiu Ismaila láti China, a kí wọn káàbọ̀.
Bàbá. Ẹ káàbọ̀.
Adẹ̀kí Mrs Susan Ogunaike káàbọ̀ láti California.
Àkí gbogbo yín o.
Mr Rafiu Ismaila láti China, ẹ káàbọ̀ sórí ètò. Àǹtí Yétúndé láti Badagry, a kí yín pé káàbọ̀.
Àkí wọn o.
Great grandma wa láti United Kingdom.
Hey, Láti UK, màmá, akínyìn o.
Great grandma, ẹ káàbọ̀ sórí ètò.
Ọmọ yín juwọ́ o.
Mọ̀mọ́ yányán.
Mọ̀mọ́ yányán.
Ẹ káàbọ̀ yèyé.
Yányán one.
QH Radio, ẹ káàbọ̀ sórí ètò.
Akínyìn o.
Àwa kí ayé kò tọ́ kí wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ayé kò tọ́.
Lẹ́yìn ìgbà yẹn, kí a lọ kí Mrs Oni láti Èkìtì.
Orúkọ yẹn tuntun létí.
Ó ti wà mẹ́.
Ó wà mẹ́.
Ó wà mẹ́ tẹ́lẹ̀. Mrs Oni láti Èkìtì.
Láti Èkìtì.
Adẹ̀kíjagun, ìyẹn Mr Seun.
Mr Seun Agége lọ̀gá wà.
Agége lọ̀gá wà. Lẹ́yìn ìgbà náà, a kí ẹkú ètò sà. Àwọn òkọrúkọ sí ẹkú ètò sà nìkan náà kọ.
Àìkú ètò sá.
Ẹ a kí ẹkú ètò sà, torí orúkọ ò sí ibi tí wọ́n yẹn. A kí Dickiness Fọlákẹ́ láti Amẹ́ríkà pé wọ́n káàbọ̀ sí orí ètò.
A kí màmá. Ẹ káàbọ̀ mà.
Evangelist Stephen láti United Kingdom.
Ẹ̀bá.
Adẹ̀kí Engineer Kúnlé Ibrahim láti United Kingdom bákan náà.
Ibrahim. Akínyìn o.
Bákan náà la kí Mrs Margaret Agboola, grandma wa dáadáa láti UK.
Agboola. Láti UK.
Mrs Margaret Agboola náà ti wọlé sórí ètò bá a ṣe sọ̀rọ̀ yìí.
Ẹ káàbọ̀ o.
A kí ọmọ jagun láti Libya.
Láti Libya.
Adẹ̀kí Mrs Lawal láti Chicago.
Láti Chicago.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy rọ àkọ́.
Bàbá àdínní kan nìyẹn. Àwọn kọ́. Ah.
Alhaji Tajudeen. Alhaji Tajudeen làwọn náà. Alhaji Tajudeen Adio.
Adio.
Ok.
Ó dàbọ̀ kó ní nǹkan kan lẹ́yìn. Ah, tó bá tẹ́mi bá ti gbá Tajudeen yẹn, mo ti
Tèmi làdí o múrí bá ẹ mọ̀ pé ọ̀rọ̀ Alhaji Tatata ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ok, Tajudeen làwọn méjèèjì bọ̀, Tajudeen Adio làwọn bàbá àdínní láti Amẹ́ríkà.
But Alhaji Tajudeen nílé yìí, Verona làwọn wà.
Verona nílùú Italo.
ní orílẹ̀-èdè Italy. Ní gbogbo time tẹ́ fi ń talẹ̀ òfò jákujàku tẹ́ mọ́ ń tà yẹn ti fi ẹ ti fi bẹ̀ náà parọ́ rí.
Mo tiẹ̀ ta débẹ̀ náà, mo ta débẹ̀.
Ẹ ti fi bẹ̀ parọ́ rí.
Sẹ́mọ̀ àsìkò òjò láwa ìyá àfẹ́ talẹ̀.
Ó ti yé mi.
Àfẹ́ talẹ̀ olómi, àfẹ́ kásìkò ọ̀gbẹlẹ̀ o.
Ó ti yé mi.
Àsìkò ẹ̀rùn.
Akí Grandma Busari, Amẹ́ríkà làwọn náà wà.
Ẹ káàbọ̀, màmá.
Alhaji Animashaun, akínpẹ̀ káàbọ̀ sórí ètò.
Àwọn ìyá nù.
Adẹ kí Mrs Monique.
Akí pẹ̀lú.
Mrs Monique.
Akí pẹ̀lú, akíyín mọ̀mọ́.
Akí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Ẹ káàbọ̀ mà.
Ẹ lẹ́yìn ìgbà yẹn, kí a kí Mrs Taiwo.
Ikú jẹ́yọ̀.
Mrs Taiwo Ikújẹyọ.
Ẹ káàbọ̀, màmá.
Àti Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH láti Republic of Ireland.
Ìyálọ́jà QH Radio ní Ireland, bẹ́ẹ̀ ni o.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí màmá wa tó jẹ́ pé ojoojúmọ́ la máa kí wọn, bó tiẹ̀ jẹ́ pé bóyá wọ́n rin ìrìn àjò láti ẹjọ́ yìí, ṣùgbọ́n a lè ṣe ká má kí wọn. Ìyẹn ni Ambassador Mọ́jì
Ó bàjẹ́ Agbọ́rọ̀dùn.
Grandma wa láti Amẹ́ríkà.
Láti Amẹ́ríkà ni màmá wa.
A kí wọn pa àti kí wọn, kí wọn, kí wọn, kí wọn, kí wọn, kí wọn.
Akínyìn o.
Gbogbo gbàlá máa ń kí wọn Kí wọ́n káàbọ̀ sí orí ètò.
Akínyìn. Kíyìn gan. Ẹ káàbọ̀, màmá.
A kí Alájà Bùnmi àti ìyá àwọn boys.
Ìyá àwọn boys.
No, ẹ sí yẹn máa gùn díẹ̀.
Ìyá àwọn boys.
Ó tó, ó tó, ó tó, ó ti tó, ó tó, ntóntó náà, ntóntó.
Ntótó náà, ntótó.
Ẹni bọ̀.
Ah, mo ṣe pọ̀.
Ṣé lóòótọ́?
Mo ṣe pọ̀.
Lóòótọ́?
Bẹ́ẹ̀ ni o, mo ṣe pọ̀.
Ó ti yé mi. Ẹ wá já padà sọ́dọ̀ Lọ́lí Màmá. Ìgbà mo bẹ̀rẹ̀, mo wo orí ètò, mo rí pé Lọ́lí Màmá ti wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
But lára àwọn policy Lọ́lí Màmá, ìkànnú ẹ̀ ni mo tẹ̀lé lé nìyẹn.
Ẹ mọ̀ pé kùkùté làwọn.
Lọ́lí Màmá ti di kùkùté lọ́dọ̀ yín.
Ah, wọ́n ti kò sí bọ́mọdé ṣe lè Kò sí bọ́mọdé ṣe lè jí wò kó dé.
Ṣé ẹ kúrú ni? Ó òwe lẹ́pà.
Owó mo pa.
Anytime téèyàn bá dóko.
Ẹ ẹ wà ní sẹ́ mo sọ yàrá ìyá di kùkùté.
Ìbá ní mi rò pé Lọ́lí Màmá kúrú o. Ṣé wàá kúrú nú ayé ni? Ìbá ní wọn àmọ́ kúrú. Akí Lọ́lí Màmá káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
Akíyà ẹgbẹ́ QH radio.
Radio,
Ah, ẹ̀rí Alhaji Tajudeen Adio ẹ̀ náà ti wọlé. Ẹ̀yin náà try tẹ ẹ rántí pé Tajudeen, Tajudeen lọ méjèèjì.
Ah, bàbá. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́ mi kan bẹ, èmi ẹ̀ pè Tajudeen ni o.
Kí wàá lè máa
Tájù tó àjọ máa ń ta táyà ni.
Ẹ mọ̀ pé ẹ ń láti.
Ṣé ẹ ta ìdérí ọtí rí?
Ah.
Táwọn fi play ball.
Alájì.
Ìdérí ọtí 11 ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ah, ìdérí gúdà lèmi máa ń lò.
Ẹ èmi máa ń lo Guinness.
Ìdérí ọtí
Ah, mo jẹ ìyá o, mo irọ́ ò dáa.
Lóòótọ́?
Wọ́n á ní lọ fọ abọ́, máa kó abọ́ lẹ̀, máa lọ máa ta.
Ẹ lọ mọ ta ìdérí ọtí.
Yéé.
Ẹ wò kan.
Gbogbo bọ́tìnì aṣọ.
Ṣé ẹ gbé kí ní késẹ́ẹ̀tì?
Ah, ẹ la máa lò.
Òun la Òun ni bọ́ọ̀lù.
Ee, gbogbo Àyìnlá, gbogbo Barrister lé ayọ̀, gbogbo késẹ́ẹ̀tì.
Tó ṣá, àti kí Lọ́lí Màmá, àti kí ìyá ẹgbẹ́ wa.
Bẹ́ẹ̀ ni o.
Àti kí matron.
Ẹ ó ní èèyàn kan tí mo fẹ́ kí, ẹ má bínú, ẹ má bínú. Ẹ wọ́n wà lórí TikTok báyìí torí Bẹ́ẹ̀ ni, ó nídìí, ó nídìí.
TikTok ní ẹ wà.
Ẹni yẹn, ẹ̀gbọ́n mi ni wọ́n. Ẹ̀gbọ́n mi ni wọ́n. Awo ayébọ̀bọ̀ dẹ̀ ni. Àwọn ni wọ́n ń pè ní DJ Akuo nígbà tó wà ní Ghana ń bí.
Ṣé Yorùbá ni wọ́n?
Àjọ wa, ah, Yorùbá jọ
DJ Akọ̀ọ́.
DJ Akuo ń tọkọ sórí TikTok.
Ṣé ọmọ ọmọ akọ̀ọ́ tí wọ́n ní?
Ẹyin tó ṣẹlẹ̀ ní pé ẹyin tó ṣẹlẹ̀, ẹyin tó forúkọ yẹn gangan.
DJ Akọ̀ọ́.
Wọ́n ń ṣe DJ, sound engineer ni wọ́n.
Ẹni wọ́n ní bọ̀.
Àmọ́ ọjọ́ tó lọ, wọ́n ti yó kẹ́rì, wọ́n máa ń play orin, àwọn èèyàn ń jó. Àmọ́ ọjọ́ tọ́jọ́ tó máa tẹ́ díẹ̀ náà sẹ́wọ̀n pé iṣẹ́ tí ò bá ṣiṣẹ́ èèyàn gbà mí Tó bá bọ́ síyàn lọ́wọ́ ńgbà mí, èèyàn máa rò pé èèyàn ti mọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni mo rí. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ọjọ́ tí wọ́n máa tẹ́ díẹ̀ náà, wọ́n láwọn gba ìwọ̀sí kì í ṣe kékeré. Àtìgbà yẹn ló ti máa ń pè wọ́n DJ Akuo. Mo kí ẹ̀gbọ́n Táyọ̀ nílùú London. Wọ́n ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́, wọ́n dẹ̀ ń wò wá lórí Facebook, lórí TikTok báyìí.
Akínyẹ̀pẹ́, káàbọ̀ sórí ètò.
Wọ́n káàbọ̀ sórí ètò, bàbá.
Àwa akímọ̀rẹ́ ní Àjàsòrò yé Iye Èkìtì náà wọlé.
Ee, Èkìtì. Mi ìfẹ́ wàhálà lánàá, wọn lánàá wọn fún allegation, wọn náà ká wọn. Wọn ní àṣàdúrà fáwọn. Ẹ wọ̀n wọ́n ìgbà tẹ́ náà ń dárúkọ ẹ ti adẹ̀ ti sọ kó tó ní pé a ní gbogbo yọkọ la máa dárúkọ.
Ẹ mọ̀, mo sọ bẹ̀rẹ̀. Mo kí Iye Èkìtì fún tànà, mo tún kí wọn fún tìjẹta. Mo kí Iye Èkìtì àsìkò tá àti èkì ẹnì kankan wọn.
Àsìkò tá àti ẹ̀ tí wọ́n lè ṣe program rárá, àtúntì kí wọ́n lẹ̀ àti kí wọ́n in arrears.
Ṣé ẹ rí gbogbo àwọn kíkí tí Iye Èkìtì ọmọ lò láti sìn fọ́dún kan?
Ẹ àti kí wọ́n lẹ̀.
Akí Iye Èkìtì, akí Iye Èkìtì, akí Iye Èkìtì, akí Iye Èkìtì.
Máa kí Yékìtì tí máa fi lọ sùn nínú ìwé wa.
Mọ̀mọ́ Èkìtì, ẹ káàbọ̀ sórí ètò. Alájì kìíní ẹ̀kújọ́ mẹ́ta ẹ kiri káàbọ̀. Àárí yín ni orúkọ ní òsì ń bẹ́ẹ̀. Mọ̀mọ́ ìtòlá kí àwọn káàbọ̀, orúkọ gángan lẹ̀ fi sí i tó dá problem sílẹ̀. Ẹ kìmí kí mo ṣe fún yín, ẹ kí mi káàbọ̀, orúkọ ní problem. Alájì, ẹ̀kú ètò ni mo rí ni orúkọ yín ni òsì ń bẹ́ẹ̀, má bínú. Mo kí gbogbo ilé òta lílé Grandma Ọláníyàn.
Má Grandma Ọláníyàn.
Àwọn fọkọsí tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo báwọn yẹn bá ṣe ń wọlé. ṣé bá ti Kí ok, Mrs Adébùkọ́lá.
Bẹ́ẹ̀ni, a máa kí wọn.
Ah. Ṣé kò ṣe Mrs Adébùkọ́lá láti Canada? Mi rò pé Canada ni o.
Ẹ wò dáadáa.
Mrs Adébùkọ́lá.
Ẹ wò dáadáa.
Amẹ́ríkà àbí Canada?
Ẹ wò dáadáa.
Anyway, akí Mrs Adébùkọ́lá káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Mrs Adébùkọ́lá ẹni ẹ mú wọn forúkọ sí tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Òun la fi Mrs Adébùkọ́lá láti Canada. Ah, àwọn ni yéyéyé, ẹ má bínú.
Ẹ má
Ẹ má bínú, ẹ má bínú, mo rí bẹ́ẹ̀, Mrs Adébùkọ́lá láti Canada.
Láti Canada.
Tó ẹ já bẹ̀rẹ̀ ètò. Ẹ mọ ọmọkùnrin tó ń pè ní I'm disturbing TikTok àbí nǹkan tí wọ́n ló kú yẹn.
Ẹ disturbing. Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ la fẹ́ lọ pẹ̀lú bàbá Mohbad. Wọ́n tiẹ̀ tún wá ní pé lẹ́yìn ìgbà yẹn, wọ́n làǹtí kan náà tún wà, wọ́n làǹtí kan náà wà pé TikTok làwọn náà wà, wọ́n làǹtí yẹn náà tún kú láftà ti
Disturbing.
Disturbing yẹn. Kókó tá a kọ́ fẹ́ sọ ni pé àwọn méjèèjì, àdúrà ló tọ́ sí wọn pé kọ́ ló bá wa foríjì wọn. But ibi tá a fẹ́ lọ gangan, orí ọ̀rọ̀ ti bàbá Mohbad àti disturbing TikTok àbí nǹkan yẹn. Ọ̀pọ̀lọpọ̀ gbà ló jẹ́ pé tí a bá ń fi ẹnu sọ̀rọ̀, wọ́n lẹ́ni tó bá fẹ́ kú, ó máa ń pòwe ńgbà míì.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n tó jẹ́ pé àwọn tó súnmọ́ wọn ní mọ̀ pé ó ń dọ́gbọ́n dágbére.
Wọn ò ní mọ̀.
Disturbing yẹn, ó ti mo rí voice ẹ̀kan tí wọ́n send, bóyá ó ń ṣe freestyle ní studio, ó wá ń ṣàlàyé pé tí ẹ̀yin tẹ̀ wá TikTok mọ̀ pé ẹni tó bá rántí wọ́n máa rán mi létí ọ̀rọ̀ yẹn. Ó wá ń sọ pé tẹ bá gbọ́ pé òun kú, kẹyà máa rẹ́rìn. Ó lẹ́nikẹ́ni tó bá sunkún, ó máa kú tẹ̀ lóhùn ni. Mo rò pé àwọn tó wà ní TikTok máa ti gbọ́ kinní yẹn. Ó sọ sínú ọ̀rọ̀ yẹn pé tẹ bá gbọ́ pé òun kú, ó ní kẹ́ ẹ ṣáà máa rẹ́rìn. Ẹnikẹ́ni tó bá àwọn kan ti ń testify sí i pé ó ní torí ẹni tó bá sunkún àbí nǹkan, ó máa kú tẹ̀ lóhùn. Tẹ bá gbọ́ pé òun kú, ẹ ṣáà máa rẹ́rìn. Ẹ ti get?
Bẹ́ẹ̀ni.
Kí ni a fẹ́ try láti sọ mbẹ̀ yẹn ni pé Ọlọ́run máa ti fi ara hàn ẹlòmíì. Ọ̀pọ̀lọpọ̀ gbàlẹ́ tó máa kú ti máa ń mọ̀ pé òun máa kú, sódà tó nítàn bá wá kú tán, ẹ wà á rántí nǹkan kan tó ti sọ tó jẹ mọ́ àwọn ọ̀rọ̀ bíi ọ̀rọ̀ ìdágbére. Now, ẹ máa wá lọ sí ọ̀dọ̀ àwọn èèyàn pé kán má drag ìyá tó bí bọ̀bọ̀ tá à ń sọ yìí tàbí ìyàwó ẹ̀. Ọ̀rọ̀ kan bẹ tí wọ́n níyàwó ẹ̀ sọ tí ó ń dá controversy sílẹ̀, tó fi yàtọ̀ díẹ̀ sí tí ìyá ń sọ. Wọ́n ní ìyàwó sọ pé sísọ Àbí ṣé sísọ àbí kí náà ń pè é?
Yeah, scissor. Scissor.
Wọ́n ní ìyàwó sọ pé sísọ ní nǹkan tó ṣe é. Wọ́n nígbà tí ìyá sọ̀rọ̀, ìyá sọ pé nǹkan kan ò mú.
Pé nǹkan kan ò ṣọmọ.
Pé nǹkan kan ò ṣe ọmọ òun bọ̀. Wọ́n ní ìyàwó sọ pé sísọ ló ń ṣe é, pé kódà gan kódà pé wọ́n ló lórógùn tó máa ń lò.
Tó máa ń lò, bẹ́ẹ̀ ni.
Kódà gan wọ́n ní ìyàwó sọ débi pé ọlá pé òun ò sí mbẹ́ nígbà tí kinní yẹn ṣẹlẹ̀ sí ni pé kò ṣe máa ṣe. So ìgbà táwọn èèyàn wá fẹ́ máa gbé ọ̀rọ̀ yẹn lọ sí level wípé ṣé ọ̀rọ̀ tìyàwó nìkan believe ni àbọ̀rọ̀ tìyá. Inú ọ̀rọ̀ tí màmá sọ, màmá sọ débi wípé ó ṣe ẹ̀fẹ́ yàwó ẹ̀ ni, bóyá wọ́n ní kò ti jọ ọdún 2 àbí nǹkan lọ. Bẹ́ẹ̀ làwọn míì dẹ̀ sọ pé à ṣé bí ìyàwó tán jọ ń sùn tán jọ ń jí, òun gangan ni yóò mọ nǹkan tó ṣe. But ibi tá a fẹ́ lọ ń bẹ̀ ni pé káwọn èèyàn má tún sọ ọ̀rọ̀ yẹn di topic tí wọ́n á wá tún fẹ́ lójú, tá tún di nǹkan tí wọ́n máa bú ìyá arúgbó tọ́mọ ẹ̀ kú tàbí tí wọ́n máa bú obìnrin. Ẹ wò gbà tí ọkùnrin kan kọjá lọ ládùúgbò kan lọ́jọ́ kan, ó fẹ́ mọ̀ọ́mọ̀ dájà lẹ̀ ládùúgbò, ó wá wọ aṣọ, aṣọ tó wọ̀ yẹn wọ́n bá rán ni, aṣọ yẹn wọ́n bá lẹ̀ mọ́ra wọn báyìí. Ṣé ẹni tọwọ́ ẹ̀yìn ó jẹ́ pupa, Ó jẹ́ red, iwájú wa jẹ́ black. Ọkùnrin wa yọ sínú àdúgbò. Bó ṣe ń lọ láàrin àdúgbò, bó ṣe ń lọ láàrin àdúgbò ni àwọn ọ̀rẹ́ méjì tí wọ́n dúró ní junction, àwọn ń mu pàrágà lọ́wọ́, wọ́n mọtí tajútajú lọ́wọ́. Nọ́bà ní ṣé orí màá tó kọjá lẹ́ẹ̀kan yẹn? Ìyẹn ní bẹ́ẹ̀ ni. Aṣọ wo lọmọ tó wọ̀? Wọ́n wá ṣàlàyé pé aṣọ black ló wọ̀. Àwọn ni à, ṣé o ṣe pé kankan ṣe é? Ṣé wò ó rí pé red ló wọ̀ ni? Black ni, ìyẹn ní red ni. Black ni, ìyẹn ní red ni. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹni tó ní red ni, apá ibi tí red yẹn kọ sí tó ti rí ló fi ń sọ̀rọ̀.
Ló fi ń sọ̀rọ̀.
Ẹni tó ní black ni, apá ibi tó fi rí pé black ni ló fi ń sọ̀rọ̀.
Ló fi ń sọ̀rọ̀.
Àtìyá àtìyàwó ẹ̀, kọ́nà kó bá wa rọ̀ wọ́n lọ́kàn.
Àmín.
Kò yí sí fẹ́ ẹnìkankan náà àwọn méjèèjì.
Àmín o, bẹ́ẹ̀ ni.
DJ Babjé.
Bàbá.
Kò yí sí fún ẹnìkankan. Ìyá máa máa banújẹ́ pé ó ń pàdánù ọmọ. Ìyàwó náà dẹ̀ máa banújẹ́ pé ó ń pàdánù ọkọ. So orí pé kí ló pa, kí ló pa, kí ló pa, ikú náà ló ń pa everybody. Ṣùgbọ́n ó máa ń mú sábàbí kan dání. So káwọn èèyàn má pẹ́ lórí ẹ̀. Ibi tá à ń lọ gangan ni lílọ tí bàbá Mohbad tí wọ́n lọ sí ilé ìyá tó bí ọmọkùnrin yẹn. Ibi tí a fẹ́ gbé ọ̀rọ̀ lọ gangan nìyẹn. A dẹ̀ fẹ́ kí gbogbo àwọn tó bá mọ ọ̀rọ̀ gbọ́ kan súnmọ́ wa. Àwọn tí ó jẹ́ pé wọn kì í fi etí ọ̀tẹ̀ gbọ́rọ̀. Àwọn tó jẹ́ pé tó bá gbọ́rọ̀, wọn ò ní ṣàbòsí. Ibi tá à ń lọ nìyẹn. Ẹ jẹ́ á sáré dé iléeṣẹ́ ìpolówó, ká polówó àwọn ọjà mẹ́tẹ̀ẹ̀ta tí bẹ́ wájú wa. Ìṣẹ́jú kọ̀ọ̀kan náà ní gbogbo ẹ̀. Bọ́lá Abuja Production, a sọ fún yín pé YouTube channel kan bẹ tí wọ́n ń pè ní Bọ́lá Abuja Production. Film production ni, àwọn fíìmù tó ní ṣe pẹ̀lú àwọn tó wà lókè òkun àtàwọn tó wà Nàìjíríà. Àwọn ẹ̀kọ́ kan bẹ tó yẹ kí ará Nàìjíríà máa kọ́ lára àwọn tó wà nílùú òyìnbó. Àwọn tìlú òyìnbó náà ó dẹ̀ máa rò pé báwo ló ṣe yẹ kán máa ṣe sí àwọn tó wà ní Nàìjíríà. Ará Nàìjíríà náà gbọ́dọ̀ mọ̀ pé aráàlú òyìnbó tó bá ṣe dáadáa sí ẹ, máa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Máa dúpẹ́ lọ́wọ́ ẹ o.
Ẹ jẹ́ àgbọ̀polówó Bọ́lá Abuja Production lórí YouTube. YouTube channel wọn nìyẹn, Bọ́lá Abuja Production, orúkọ YouTube channel wọn nìyẹn. Ẹ lọ bá wọn subscribe síbẹ̀ kẹ́ ẹ lè máa gbádùn gbogbo àwọn fíìmù tí wọ́n ń upload síbẹ̀.
Jáde.
Wọ́n ti ṣe sí skit, wọ́n dẹ̀ ti ṣe sí àwọn episode. Bọ́lá Abuja Production lórí YouTube, ẹ lọ bá wọn subscribe síbẹ̀. Tẹ́ bá ti subscribe sórí channel yẹn, ẹ lè máa gbádùn gbogbo àwọn fíìmù wọn anytime tí wọ́n bá drop. Ẹ jágbọ́ polówó wọn, padà bọ̀.
Bọ́lá Abuja Production YouTube channel. Ibẹ̀ láti máa gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan pẹ̀lú àwọn sinimá àgbéléwò tó kọ́ni lẹ́kọ̀ọ́ fúnni lóye. Bákan náà, Bọ́lá Abuja Production tún ti gbé àràgbá yamuyamu sinimá ńlá kan jáde tó sọ nípa ìlàkọjá àti ìdojúkọ àwọn èèyàn wa tó wà nílùú òyìnbó. Ẹ wò ó, bí aráàlú òyìnbó bá fún yín lówó, bó tilẹ̀ wù kó kéré tó, ṣe ni ká ẹ dúpẹ́ fẹ̀mí ìmoore hàn. Torí kò rọrùn rárá nílùú òyìnbó. Wàhálà ńlá ni wọ́n ń ṣe kí wọ́n tó rówó. Ìwọ̀nyí àti àwọn ohun àmúṣọgbọ́n mìíràn lẹ́wọ̀n máa gbádùn lórí YouTube channel Bọ́lá Abuja Production. Àti ṣe wọ́n sí skit àti episode lọ́lọ́kan òjọ̀kan. Ǹjẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Quadri Hamzat káàkiri àgbáyé, Bọ́lá Abuja Production YouTube channel ní kẹ́ ẹ máa wò. Ó débẹ̀ débẹ̀.
Ọmọ tí mo fẹ́ yà sí, mi ò mọ ibi tí mo lọ.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood Àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó nípa ti àwọn iléeṣẹ́ OEA, àwọn ní àlàyé díẹ̀ tá a fẹ́ fi kún tiwọn. Gbogbo àwọn fóònù nọ́mbà tẹ́ ẹ gbọ́ tí wọ́n pè sínú advert yẹn, àwọn nọ́mbà tó jẹ́ ti ọ́fíìsì wọn ni, ṣùgbọ́n àwọn kan máa ń béèrè pé nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ OEA gangan làwọn fẹ́ bá sọ̀rọ̀. Reason yẹn tá a fi máa ń fún wọn ní fóònù nọ́mbà ẹni tó ní iléeṣẹ́ yẹn direct: +34 603 840 850, +34 603 840 850. Nọ́mbà yẹn gangan ló jẹ́ pé tẹ́ bá pè é, gbogbo nǹkan tó bá dàbí àìsàn, kọ́ ló má jẹ́ àṣà àìsàn.
Àmín o.
Àwọn nǹkan tó bá dàbí àrùn, kọ́ ló má jẹ́ kárùn yọ wá lẹ́nu.
Àmín.
Ṣùgbọ́n tá a bá wá rẹ̀ nìkẹ́ni tó ti yọ lẹ́nu, ẹ try kẹ́ pé ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Bóyá gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ máa ń ní ìfúnpá tó ga, ìyẹn high blood pressure, èyí tí ìfúnpá yín, tí BP yín máa ń rise, ẹ pè wọ́n, wọ́n lóògùn tó máa fún yín tó máa bá yín yọ kúrò. Àbẹ́yìn tó jẹ́ pé inú egungun ló máa yọ yín lẹ́nu, tá a mọ̀ sí aromọléegun, ẹ pè wọ́n. Àbẹ́yìn tó jẹ́ pé inú ojú tàbí anything míì tó ṣe yín nínú ara, ẹ pè wọ́n léṣe OEA. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà wọn lélẹ̀: +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó díje bá fi ṣe.
Bàbá.
A ti sọ pé ìpolówó tó lè dí wa lọ́wọ́ àwọn náà láti mú kó lójú ọ̀nà yẹn.
Bẹ́ẹ̀ ni. yẹn.
Ẹ jẹ́ ká lọ fi òye gbé gbígbésẹ̀, tàbí ká sọ pé dídìde, tàbí ká ní gbígbéra tí bàbá Mohbad gbéra, tí wọ́n dẹ̀ lọ yọjú sí ìyá tó bí ọmọkùnrin tó kú ní TikTok yẹn, ìyẹn disturbing TikTok àbí nǹkan yẹn.
ọ̀rọ̀
Bí bàbá Mohbad ṣe lọ síbẹ̀, in fact, bí ọmọkùnrin yẹn ṣe kú tán ni àwọn kan ti ní ẹ̀rí pé jòsí ò ní lọ. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ ń sọ pé à tí bàbá Mohbad bá fẹ́ ṣe dáadáa o, ó yẹ kán yọjú sí ọ̀dọ̀ àwọn ẹbí ọmọkùnrin yìí o, pé ìdí abájọ náà ni pé ọmọkùnrin náà jẹ́ kan lára àwọn tí ó jẹ́ pé wọ́n ń jà fún ikú tó pa Mohbad. But kò tọjọ́, kò pẹ́ púpọ̀, adẹ̀rí fọ́tò tí ó fi hàn wípé bàbá Mohbad ti gbéra.
Ẹlẹ́ran ara èèyàn náà.
Wọ́n dẹ̀ ti lọ sí, àfi bí ìgbà tó jẹ́ pé wọ́n ń gbọ́ nǹkan táwọn èèyàn ń sọ. So àwa gbọ́ pé wọ́n ti gbéra, wọ́n dẹ̀ ti lọ sí ọ̀dọ̀ ìyá tó bí ọmọkùnrin yìí. Ṣé ẹ mọ̀ pé ìgbésẹ̀ tí wọ́n gbé òun là ń sọ ń sìn? Àwọn tó máa ń sọ pé à ń bú bàbá Mohbad, kí náà fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí mò ń sọ lọ́wọ́ yìí?
Ẹ̀ ń dá iṣẹ́ tiwọn lọ́wọ́.
Because a ti máa ń tẹnumọ́ fún wọn tipẹ́tipẹ́. Àsìkò mẹ́ta la wà.
Bẹ́ẹ̀ ni o.
Àsìkò bàtà kọ́kọ́ bẹ̀rẹ̀, ara àwọn tó sọ pé bóyá bàbá Mohbad náà ní QH Radio, wọ́n ní gbogbo ọ̀rọ̀ tá a bá sọ, àwọn nìkan ló máa ń favour, kò favour Wùmí. Ìgbà tó yá tí ọ̀rọ̀ wa náà tó dàbí pé tá a bá advice bàbá Mohbad, àwọn kan ní ṣẹ̀pá, àwọn kan kọ́ sọ pé àwọn náà ní rédíò ń gbà kan. Ìgbà tó yá, àwọn kan tó ní à ń bú bàbá Mohbad. A dẹ̀ ń ṣàlàyé fún gbogbo àwọn èèyàn tá à ń sọ yìí Wípé kò sí ọjọ́ kan tàbí oṣù kan tàbí ní ọdún kan tó jẹ́ pé à ń gbèjà bàbá Mohbad tàbí tó jẹ́ pé à ń bá bàbá Mohbad jà. Ṣùgbọ́n bí ẹyẹ bá ṣe lọ, Òun la ṣe máa sọ òkú ẹ̀.
La ṣe máa sọ. Bẹ́ẹ̀ ni, bàbá.
Àǹtí Amda Látàwẹ̀ní, Queen Amda Látàwẹ̀ní, ọ̀nà ṣe tẹ̀bí tara tójú lùmọ̀ ẹ̀fẹ́ fẹ́ máa gbọ́ o. Ẹ wá gbé ètò kan àrà tó ta wọ́n yọ o. Àwọn náà ṣe orin iléeṣẹ́ òye yẹn. Akí àǹtí Amda Látàwẹ̀ní oníwákà, káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀, màmá.
DJ Babjé.
Bàbá.
Bàbá Mohbad gbéra lọ, wọ́n lọ kí mọ̀mọ́ tó bí disturbing TikTok yẹn. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé àwọn èèyàn ti ń bára wọn jiyàn tẹ́lẹ̀ pé ẹ rí i pé yóò lọ, ẹ rí i pé kò ní lọ, ẹ rí i pé yóò lọ, ẹ rí i pé kò ní lọ, ṣùgbọ́n wọ́n lọ síbẹ̀, wọ́n dẹ̀ lọ kí mọ̀mọ́ tí ọmọ ẹ̀ ṣaláìsí. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká ti bi pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ́. Ah.
Ẹ jẹ́ ká ti bibẹ̀ náà mú.
Ṣé bẹ́ẹ̀ náà ní ká lọ?
Ẹ jẹ́ àti ibẹ̀ mú, àmọ́ tálejò bá dé tó bá mú bí rògbòdò, ó máa ń dùn èmi o, ó máa ń dùn mí o.
Lílọ tí bàbá Mohbad lọ síbẹ̀, ojú tó ní kálukú fi ń rí ọ̀rọ̀ Ó yàtọ̀.
ọ̀tọ̀ọ̀tọ̀.
Ní apá ọ̀dọ̀ tèmi ni mo fi sọ fún yín lẹ́ẹ̀kan pé àwọn tó bá sọ pé à ń bú bàbá Mohbad, ṣé ń palábòsí ni wọ́n, because kò sígbà tá a bú wọn. Eléyìí, ìgbésẹ̀ ọ̀rọ̀ tó bá lọ, òun la máa discuss. Tẹ́ ẹ bá bí èmi lójú tèmi o, ìgbésẹ̀ tó dáa òun ni wọ́n gbé, tó rà tìrí lára àwọn Justice for Mohbad supporters kan tó fẹ̀sùn kàn wọ́n rí pé òun ní problem, bàbá Mohbad dẹ̀ ń wo òun báyìí, tọ́lọ́pàá fi mú òun lọ. Ṣẹ́gẹ́tì, ó dùn ẹni yẹn pé à ṣé tí nǹkan burúkú bá ṣe òun náà, ṣé bá ṣe máa máa wo òun nìyẹn? Ó lọ́lọ́pàá mú òun báyìí, bàbá Mohbad ọ̀nà dẹ̀ wà lẹ́yìn òun àtọlọ́pàá, ó náà dẹ̀ ń wo òun. Ṣùgbọ́n gbà tí wọ́n wá gbérù gbèsè ilé tí wọ́n lọ sí ilé ìyá tó bí disturbing, orúkọ náà tiẹ̀ máa ń le láti pè.
Disturbing.
Man tó ṣàkú ní TikTok yẹn, ẹ get?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Lójú tèmi, mo rí gẹ́gẹ́ bí ìgbésẹ̀ tó dáa pé ìyá yẹn gan máa mọ̀ pé ọmọ òun ó ẹni tó ń gbìjà ọmọ ẹ̀ ó wá yọjú. Lọ́dọ̀ tèmi ni mo sọ o. Tọ̀dọ̀ tí yín yàtọ̀, tọ̀dọ̀ àwọn aráalé ó yàtọ̀, àwọn tó bá fẹ́ padà discuss ètò yìí tiwọn náà tún yàtọ̀. Ẹ jẹ́ á mú pẹlẹbẹ, ó lè má jẹ́ bí kọ́ọ̀lẹ̀ gangan, ká mú pẹlẹbẹ láti bí kìnìún ó ti yé Ẹ yìí já bòrògbòdò káfi rẹ́gẹ́dẹ́.
Ọ̀dà. Ẹ jẹ́ ká ti gbìrògbòdò.
Tó ẹ jẹ́ àwọn látàpá ọ̀dọ̀ yín.
Ẹ kú lélẹ̀ kan sí gbogbo ẹ̀yin ará ilé, gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa pátápátá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣe, adúpẹ́ tẹ̀ ń nífẹ̀ẹ́ wa ní gbogbo ìgbà. Ẹ Alhaji, ẹ rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí lọ́dọ̀ tèmi, àwọn tí èmi àkọ́kọ́ bẹ̀rẹ̀ láti bi àwọn tí wọ́n ń sọ̀sọ̀kúsọ. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti sọ.
Ẹ kí n má gbàgbé, ambassador májòbàjẹ́ àgbọ̀rọ̀dọ̀.
Màmá.
Wọn ládùúgbò tẹ̀ ṣe lánàá, àwọn náà sanwó ẹ̀. Àdúrà tẹ̀ ṣe lánàá, mo fẹ́ mọ̀mọ́ sọ̀kan lè gbọ́ pé mo jíṣẹ́ fún yín pé wọ́n náà sanwó àdúrà yẹn.
Ẹ ti sẹ́ndí owó àdúrà.
Wọ́n ti sẹ́ǹdẹ̀.
Ẹ tí kò tí ì dùn tó ló ń bí.
Ẹ kò lè tí ì dùn tó lólóhùn. Ẹ wo.
Wẹ́, àdúrà tún gbọ̀n mi ni o.
Ṣùgbọ́n à ń fi condition sí.
Wọn ò lẹ màmá ò fi sẹ́rí tẹ́ bá tiẹ̀ máa parọ́ gbogbo èèyàn. Màmá ò fi mo sọ pé màmá bọ́ ṣe wà ẹ́ sìn, tó bá gbọ́ condition yìí, wọ́n máa bẹ̀rẹ̀ sí ní pèlè pé DJ Babjé má ṣe omi ò sọ bẹ́ẹ̀ o. Ẹ ti mọ̀ pé màmá ò ní fi condition sí. Ìyá dáadáa nìyá mi, ẹ màmá dáadáa ó dà, kí ni condition?
Condition tí wọ́n sọ ni pé wọ́n ní tó bá wù mí pé tí n bá fẹ́ lọ́wọ́ yín.
Wọn ò lè Aláàjì, wọn ò lè sọ ọ́.
Àwọn kọ́kọ́ náà fẹ́.
Ó dà, tó bá ti pè ẹni kan fi ṣe voice note kọ́ ní lóòótọ́ ni mo sọ bẹ́ẹ̀ o.
Irọ́. Wọ́n bí sí màmá bí sí nọ́mbà wọn lọ.
Tí wọ́n bá ti ìbọn nọ́mbà wọn ò lọ.
Bẹ́ẹ̀.
Àmọ́ ẹgbọ́n tó wí.
Inú ọkàn ni ẹ sọ sí, wọ́n sọ sínú ọkàn wọn.
Ó dà, Wọ́n sọ sínú ọkàn ẹ̀, ẹ̀yin wá gbọ́, ẹ record ẹ̀, ẹ replay ọkàn wọn padà.
Mo sì gbọ́.
Kẹ́ record.
Ebi tèmi jẹ́ agbẹnusọ wọn fún náà nìyẹn.
Irọ́, ẹ máa record ẹ̀ bọ́kàn wọn ṣe ń sọ yẹn. Ẹ wá play ẹ̀ fẹ́mi.
Màá record ẹ̀. Wọ́n yẹn gbàgbé, màá padà sọ condition yẹn fún yín tó bá yá. Tó ẹ já lọ sórí yíyọjú tí bàbá Mohbad lọ yọjú sí.
Alájì. Ọ̀rọ̀ tẹ́mi tí ẹ̀ kọ́kọ́ fẹ́ gbé wò ni Bẹ́ẹ̀ ni, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ pé ẹ̀yin náà ti sọ lẹ́ẹ̀kan, ẹni kò sí bí ikú ṣe máa pàgbà tá ní bá polórí ẹ̀ ń bẹ̀.
Disturbing TikTok.
Kò dẹ̀ sẹ́rí nílé ayé yìí, nílé ayé yìí, kọ́lọ́n ṣáà ti fi kú tó rọrùn.
Kó fi pa gbogbo wa.
Kó fi pa gbogbo wa. Nǹkan kan ní kú máa dì mú.
Nǹkan kan ni ẹlòmíín sùn kò jí mọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ worú ọ̀sẹ̀ tó yí nínú oṣù tá a lò tán iná ni.
Tán yìí, inú oṣù náà ni.
Ẹ nínú oṣù Early oṣù yìí, ọ̀rẹ́ mi kan, ó yẹ kó celebrate birthday ẹ̀ ní 2 months ago.
Inú oṣù yìí.
Ní 2 months ago, ó ṣaláìsí.
Ah, ó dẹ̀ fẹ́ celebrate birthday.
Kò tí ẹ ṣe pé ó ń ṣe like ó ẹ birthday ẹ̀ inú oṣù yìí ni. Ó ṣaláìsí níbi 2 months ago. Kí ló pa? Kò sí nǹkan kan tó ṣe. Ẹni tó dẹ̀ ń ṣiṣẹ́, tó jẹ́ wípé ọkọ ẹ̀gbọ́n máa ń yìn ni.
Àsìkò
Tí tẹ́mi àti ẹ̀ máa ń sọ̀rọ̀, tí mo ti sọ fún pé mo máa wá sí Nàìjíríà, nǹkan kan a máa ríra, a máa ṣe gbá, a máa ṣàwo.
Àsìkò tó ní.
Kí ló lọ ṣe? Ó lọ supply ọjà ní, ó ń gbé ní Mẹ́ran, ó lọ supply ọjà ní Àjà. Jẹ́jẹ́ ló dúró, ó ń ṣiṣẹ́ ìjọba, but ó tún máa ń supply pọ̀nmọ́.
Ok, gẹ́bí pé ó tún fi yẹn ṣe iṣẹ́ mi lẹ́gbẹ̀ẹ́ kan.
Side hustle. So ó lọ supply ọjà ní Àjà.
Àjà.
Wọ́n ní jẹ́jẹ́ ló dúró, wọ́n dẹ̀ ní àwọn ọmọ yahoo tó ń wa mọ́tò, ó dẹ̀ kọlù. Wọ́n ní orí tó fi tó gbé lọlẹ̀ báyìí.
Mọ́tò.
Bẹ́ẹ̀ ni, àwọn oníbẹ́ǹsì. Ó dẹ̀ lọ kọlù níbi tó wà.
Ó bá kú.
Òun nìkan.
Ah.
Ó dẹ̀ mórí lọlẹ̀, ó dẹ̀ kú. Alájì, even gan débi wípé wọ́n ní àwọn nọ́ọ̀sì ní bí orí yẹn ṣe lọlẹ̀, tó bá survive ẹ̀, kò lè pè mọ́, so better kò kú. Ẹ wá wo Alájì, ká ní pé kò kú, kò ní jẹ́ èèyàn mọ́.
Ìyẹn ò dẹ̀ da.
Ìyẹn ò dẹ̀ da.
Ìyẹn ò da.
Ẹ wá wo kíkọlù tí mọ́tò kọlù gan, kíkọlù tí mọ́tò kọlù, ó lè kọlù kó ṣubú síwájú mọ́tò, bọ̀ Ọlọ́run ti kọ́ pé ọjọ́ yẹn náà ní ikú ẹ̀ pé Ó mórí lọ lẹ̀ ní.
Ọjọ́ kú pé. Ìyẹn gan ni kókó tó wà ńbẹ̀, orí ló mú lọ sílẹ̀.
Orí ló mú lọ sílẹ̀.
La fi máa sọ pé ikú, nǹkan kan ló máa ń jẹ́ sábàbí.
Ló máa jẹ́ sábàbí.
Ó ṣe jẹ́ pọ́jọ́ yẹn ló gbé pọ̀nmọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wù gbàtọ́ bá ní ọlọ́mọdé àárín lọ́jọ́ tí
Tẹ́bi ń pọ̀ náà.
Tí bá dẹ̀ ń pa ilé, ká má sí Ebe sáré bàbá tó ṣe ọjọ́ ìbí fún ìyàwó ẹ̀.
Ká má sì lé. Ó sì sọ sétí ìyàwó ẹ̀ pé kó lọ bá òun mú mi wá.
Kódà ó tún ṣe báyìí, ó fún sign.
Ó fún sign.
Ó ní kó fún un ló màmá yẹn ò tí ì.
Fún Kò tí ì pẹ̀yìn dà.
Àfikún ló máa ṣọ gbogbo wa.
Nígbà tí ìyàwó dẹ̀ ti sọ wípé ọkọ òun ní sísọ,
Bẹ́ẹ̀ ni.
which is gbogbo alamọ̀ wárápá, ọ̀nà máa ń sọ wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
But ìyá tó bí ní Ìyá tó bí sọ pé nǹkan kan ò ṣe.
Ó dẹ̀ lógún. Ìyá tó bí ní nǹkan kan ò ṣe.
Láfi ní àfi káwọn èèyàn pẹ́ jù lórí
A fẹ́ káwọn èèyàn pẹ́ jù lórí argument yẹn.
Sọ̀rọ̀ ìyàwó ẹni ká tẹ̀lé ni sọ̀rọ̀ bá a nídìí ọ̀rọ̀ ẹnì kankan láti tẹ̀lé.
A ní ọ̀rọ̀ èèyàn kankan, but ìyàwó tó mọ̀ délédélé ti sọ wípé nǹkan báyìí ló ṣe. Wọ́n dẹ̀ ti jẹ́ ká mọ̀ wípé so that a ní pẹ́ lórí ẹ̀. Ó lè má hàn síyàwó ẹ̀ sí ìyá ẹ má jà pé ó lè má hàn sí ìyá.
Tàbí kó jẹ́ pé kíní yẹn ò ṣe ní gbogbo ìgbà tí ìyá mọ̀.
Tí ìyá mọ̀, ibi tí mo mọ̀rọ̀ lọ gangan náà nìyẹn, pé ó lè jẹ́ gbogbo ìgbà tí ìyá mọ̀ kíní yẹn ò ṣe. Ìyá dẹ̀ lè tún máa wò pé irú nǹkan báyìí, ṣé ó ṣe sọ ń ta.
Ok, another thing nìyẹn. Another thing nìyẹn.
Fọmọ òun ní wárápá So kò sí nǹkan kan tó ṣe ọmọ òun. Ẹ ti understand?
Pé n tó tini lójú jolè lọ́tún wà.
Tún wà.
Àmọ́ kókó tó wà mẹ́rin pé kọ́ ló ń bá wa tẹ̀sán
Kọ́lọ̀ ń bá wa tẹ̀sáfẹ́fẹ́ rere. So ẹ má jẹ́ ká gbàgbọ́ kíní ibi ẹni gbàgbọ́ tí bóyá àtáàkì kan ní kíní kan ní nǹkan kan ní kú mọ́. Bàbá bàbá tèmi ní ṣàṣà ń bẹ̀ yẹn lọ kú sí ní kíní ní Àkówọnjọ. Kí ni bàbá lọ sí? Bàbá jí láàárọ̀, ewé ìbòtújẹ tó máa ń jẹ láàárọ̀ láàárọ̀, wọ́n ní bàbá jẹ ní bàbá ń wúkọ́. Ewé ìbòtújẹ tó wà lẹ́yìn.
Kò jù bẹ́ẹ̀ lọ. Ẹnìkan tiẹ̀ ń bẹ tọ́jà burú dáàdi tiwa, orí igi ọsàn náà ti jábọ́, wọ́n náà lọ ká ọsàn ni.
Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń ká ọsàn ni?
Láì sí pọ́sẹ̀ mọ́ ọsàn. Èmi tiẹ̀ ń sọ pé bó léwu náà lọ sàn ìyàtẹ́ náà wá kí láàárọ̀, ṣé ní ráìsì lọ ẹ̀kẹ́ jẹ?
Gẹ́gẹ́.
Ṣùgbọ́n tásìkò bá tó.
Nǹkan kan ló máa mú dání.
Tásìkò bá tó, nǹkan kan ló máa mú
Ẹlòmíì gbá màlàdá ní báyìí lórí ìjókòó yẹn, ó lọ. Alájì, kọ́ má jẹ́ ká gbà bí ẹni gbàgbọ́ tí a ti gbà kọ́ lọ́n tẹ sáfẹ́fẹ́ rere.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni kókó tó wà ń bẹ̀.
Life continues.
Ṣùgbọ́n lórí ìgbésẹ̀ bàbá Mohbad gan-an, ìyẹn mo wá fẹ́ ká sọ̀rọ̀ pa ẹ̀.
Lórí ìgbésẹ̀ bàbá Mohbad. Lọ́dọ̀ tèmi, lójú tèmi fi wò ó.
Ẹni tó bá Ẹni tó bá ṣe nǹkan tó dáa, ẹ sọ ń pa ẹ̀. Ẹni tó ṣe nǹkan tí ò dáa, ṣé ẹni tó bá sọ nǹkan tí ò dáa téèyàn ṣe, tó wá rí nǹkan tó dáa tó ṣe, tí ò wá padà sọ, ẹni yẹn ni ò ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni.
La fi sọ pé ẹ wo, ẹlòmíì lè sọ pé lójú tòun, bí bàbá Mohbad ṣe lọ síbẹ̀ yẹn, ó lè ní kò dáa.
Bó ṣe rí ojú tiwọn nìyẹn.
Ṣùgbọ́n lójú tèmi o, Lójú ti tèmi fi wò ó, ìgbésẹ̀ tán gbé tí wọ́n dẹ̀ jẹ́ kó pẹ́.
lójú tiwọn.
Ẹnìkan tiẹ̀ béèrè pé àṣìgbà bàbá Mohbad lọ, ṣé wọ́n kó lọ fún ẹ ti ọ̀rọ̀
Wọ́n ti ń twist
ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn, dàbí ọ̀rọ̀ kẹ́nìkan sọ fún yín pé à ẹ bá ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ti kọ́lé o, kẹwàá ní ojúlé mélòó, kí lọ́kàn yín pẹ̀lú
Kí ló kọ́ ní ojúlé kọ́ yín pẹ̀lú ojúlé?
Ìyẹn lóun ti kọ́lé, ẹni ojúlé mélòó, kò bá jẹ́ pé ààbọ̀ ojúlé ni. So
President wọn lọ nídìí ń bẹ̀ lẹ́ẹ̀kẹ́mi wá sọ̀rọ̀ tèmi, ojú tèmi fi rí ní ìwọ̀nba ìmọ̀ ọmọdé tèmi yẹn, mo yá ọ̀rọ̀ yẹn lò lọ́nu ayé kò tán bí ní tọmọdé tèmi o, ìgbésẹ̀ tí bàbá gbé dà and it's a very wonderful
ìgbésẹ̀ Ìgbésẹ̀.
step. Ìgbésẹ̀. Èmi ò ní ever sọ wípé nǹkan tó ṣe ò dáa. Báwọn kan dẹ̀ ṣe tún sọ wípé bóyá ó ti pẹ́ jù, I mean, sorry, pé ó ti yá jù ni mo fẹ́ sọ, pé kinní kan kò yá jù.
Kò yájú, kò pẹ́ jù.
Kò yá jù, kò pẹ́ jù. Kò yá jù, kò pẹ́ jù. Then lílọ tí wọ́n lọ yẹn jẹ́ kí ìyá yẹn gan mọ̀ wípé at least ènìyàn láṣọ. Tẹ̀bígbà tí Mohbad náà kó, àwọn kan ni wọ́n lọ lọ́lọ́ kí bàbá. Ṣé gbogbo àwọn tó lọ kí bàbá ni wọ́n lò pẹ̀lú Mohbad ni? Gbogbo wọn kọ́ náà. And bàbá gan náà fúnra wọn, wọ́n mọ ẹni personal, wọ́n mọ one on one, torí àti àrí fídíò kan tó circulate nígbà kan pé bọ̀bọ̀ yìí ó interview wọn, wọ́n dẹ̀ mọ̀ wípé bona fide lára àwọn tó ń jà fún justice for Mohbad Stronghold ní lábẹ́ bó tilẹ̀ wù kó rí.
tó jẹ́ justice supporter. Ok, pẹ̀lú ìwọ̀nba capacity tiẹ̀.
Capacity tiẹ̀, òun náà pariwo jáde.
Ó sọ ìwọ̀nba tó lè sọ.
Kí dẹ̀ làwọn èèyàn náà tún fi mọ̀ lórí ọ̀rọ̀ justice yìí náà ni, because at least lọ́dọ̀ tèmi, he's not a full journalist, at least he's a TikTok streamer. Ó dẹ̀ lo
TikTok TikTok, ó dẹ̀ lo platform ẹ̀ láti fi béèrè justice for Mohbad.
platform ẹ̀ Justice for Mohbad. So ipe bóyá bàbá wa lọ bẹ̀, ah, mo kí bàbá pé wọ́n gbìyànjú, wọ́n try.
Pé ojú tẹ̀yìn náà fi wò nìyẹn.
Ojú tèmi fi rí nìyẹn, because tí bàbá ò bá lọ rárá, á jẹ́ pé irú àwa ìgan tí tọ́ba láàforí gbálẹ̀ gan kọ́ ló Ayé kókò lè ṣe wá.
Ẹ ṣe kókò ṣe ní ṣàwáṣe. Àwọn darúgbó bá ṣe wà, èmi ò darúgbó.
Ẹ ti understand.
Gbogbo wa pátápátá á darúgbó.
But ọkàn yẹn balẹ̀ wípé no matter how the case may be, ẹni tí ó ń jà fún àwọn náà mọ̀, wọ́n dẹ̀ lọ kí wọn.
Wọ́n lọ kí àwọn ẹbí ẹ̀, pàápàá jùlọ ìyá ẹ̀.
Ìyá ẹ̀ toró fìyà sáyé lẹ ẹ, ó fìyà sílẹ̀ sáyé lọ. Ó dẹ̀ wà very important kó yọjú síbẹ̀. Step tó wà òkè ni, ìgbésẹ̀ tó jẹ́ wípé mo fara mọ́ ni.
Tó dùn mẹ́yìn náà nù.
Tó dùn mọ́ mi nú. Ṣẹ́wárí àwọn kan tó wá ní ẹ, ṣé wọ́n fún wọn lówó and all those things, à ní anything láti ṣe. Ṣẹ́rí ọ̀rọ̀ tèmi, a fi ń rọ àwọn èèyàn wa, a fi ń bẹ̀ wọ́n wípé ẹ má jẹ́ ká máa drag nǹkan tí ò yẹ ká máa drag.
Tọ́rẹ́ ní tó kù yẹn, ọ̀rọ̀ rẹ̀ ò tó drag.
Ọ̀rọ̀ ẹ̀ ò tó drag.
Ẹ ṣẹ́rọ̀ ìyàwó ni káwọn tẹ̀lé àbí tìyà? Ẹ má tẹ̀lé tẹnì kankan.
Ẹ má tẹ̀lé tẹ ẹ gbà fọlọ́run.
Ó ti kú, ó ti kú, Ọlọ́run ló dẹ̀ ní, Ọlọ́run ló pa á, ká dẹ̀ gbà pé bó ṣe jẹ́ nìyẹn. Kò tó nǹkan tá a máa tó máa establish.
Tátẹ́ tún máa establish lọ títí. A ti need gbogbo àwọn necessary information tó yẹ ká gbọ́ àti gbọ́. Gbogbo wa náà dẹ̀ la fojú rí, kì í ṣe pé bẹ́yàn kan fún lọ́rùn pa. Àsìkò ẹ̀ tó, nǹkan tó ṣe, ó ṣe, ó dẹ̀ ṣubú, ó kú. That is it. Bàbá lọ, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá mọ ìgbésẹ̀ tó tọ́ àti tó yẹ ní at the right time. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé bóyá wọ́n wá ṣe nǹkan kan, kinní kan kinní kan, ẹ jẹ́ ká gbàgbé gbogbo yẹn. Alájì ṣẹ́wárí ntẹ́mi kọ́ máa sọ ni wípé ọ̀rọ̀ bàbá, wọ́n mọ n tó yẹ kó ṣe.
Àmọ́ bí èèyàn kan náà ló tó advice wọn pé ẹ lọ àbí ẹ má lọ. Àmọ́ ẹni tó bá jẹ́ pé èèyàn kan advice wọn pé kó lọ.
Pé Kan lọ, ó túmọ̀ sí pé ó advice wọn dáadáa.
Dáadáa, and I'm very happy, inú mi dùn.
Ó túmọ̀ sí pé tí wọ́n bá lọ, yóò dùn yín gan.
Ah, ó máa dùn mí, mi ní parọ́, ó máa dùn mí. Àmọ́ eléyìí, bóyá èèyàn kan ló advice wọn, bóyá àwọn lọ rò fúnra wọn.
Fúnra wọn.
Wọ́n rí rò.
Tó bá dẹ̀ pé advice náà ni wọ́n rí ha.
Ah, advice gidi ni, but àwọn nǹkan tá à ń sọ ni wípé ẹ máa jókòó kẹ́ máa rò dáadáa, ṣé ìgbésẹ̀ tí mò ń gbé yìí
Ṣé ó dáa?
Ṣó dáa?
Ṣé bí kan náà, ìgbésẹ̀ kan náà gbé Ta ló wà òkè?
Ìgbésẹ̀ kan lọ gbé yìí. Ó wà okay, it's very okay.
Tá à ń sọ nìyẹn.
Ó wà peaceful.
Tá à ń sọ nìyẹn pé tẹ bá ráwọn tí ò mọ bó ṣe ṣe ẹlòmíì, ó kàn máa rò pé bóyá òun nífẹ̀ẹ́ bàbá Mohbad, kò dẹ̀ ní mọ̀ pé òun ò nífẹ̀ẹ́ wọn.
Àmọ́
Because ọ̀tọ̀ ní nǹkan tí ẹ máa sọ, ọ̀tọ̀ ní nǹkan táwọn máa sọ.
Bẹ́ẹ̀ ni, alájẹ, ẹ jẹ́ ká tó wá fojú wò báyìí pé ok, wọ́n sọ fún bàbá pé kó lọ.
Tàbí wọ́n rò fúnra wọn.
Wọ́n rò fúnra nǹkan àtẹ̀sọ́ pé bóyá advice. Ẹ̀mí fẹ́ mú láti bí advice. But bàbá mọ̀ pé advice yẹn wà okay.
Ok, pé bí wọ́n ṣe advice wọn.
Ẹ̀hẹ́, wọ́n lọ jókòó, wọ́n á ṣàjókòó, wọ́n á rò.
Gbàtàn ní ìṣọmọdé.
Ẹ̀hẹ́, pé sódà àbí ò dáa, wọ́n dẹ̀ mọ̀ pé ó dáa, wọ́n dẹ̀ lọ. Àmọ́ àwọn nǹkan kan wà tó jẹ́ wípé téèyàn bá wà advice yín, ẹ̀yin náà ìjókòó ẹ rò dáadáa pé ṣé gbèsè yìí ṣó wà òkè ṣá?
Ṣé mọ̀ràn yìí wà òkè?
Ṣé mọ̀ràn yìí wà òkè?
Ṣé mo lè tẹ̀lé?
Ṣé mo lè tẹ̀lé? Torí kíni? Torí ọ̀la. Ọ̀la tá a dẹ̀ ń sọ yìí náà ni wípé tẹ bá ṣe, àwọn kan á fi sọ̀rọ̀ ṣáá ni.
Ó ti lólórin kan tó jẹ́ pé wọ́n pè sáàrin èrò, wọ́n wá ń sọ fún pé nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe, nǹkan báyìí ni kò ṣe. Ṣe nígbà gbogbo wọn sọ̀rọ̀ tán, níṣẹ́ bàbá ṣe ẹ mọ̀ tó sọ, ó ní mo mọ̀ pé gbogbo yín ẹ lè bá mi sọ̀rọ̀ tì, àmọ́ èmi ní ìgbà kan tì mí ṣubú.
Bẹ́ẹ̀ ni. Ṣubú.
Ntọ́ bá ṣe é múlò nínú àwọn nǹkan tẹ́ ẹ sọ, ò lè máa múlò.
Màá mú lò. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Torí wọn kò tó máa lọ ṣe gbogbo nǹkan tí ò dáa, tí wàhálà ẹ̀ bá dé, oríta ni ó wà.
Orí wọn ló, orí ntọ́hún ló máa wà. Òun ni mo ṣe sọ wípé Òun ni mo ṣe mú wípé káàtì sọ pé bóyá èèyàn kan ló advice wọn pé bàbá, ẹ máa ní láti yọjú síbẹ̀ yẹn o, torí pé báyìí lè báyìí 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 báyìí.
Orí tiwọn nìkan ni.
Àwọn náà dẹ̀ jókòó, wọ́n máa rò pé ah, òótọ́ ni. Ṣé nǹkan tí mo sọ yẹn yé yín?
Ó yé mi, ó yé mi dáadáa.
And at the end of the day, it's a very good step. Wọ́n dẹ̀ take care, no problem. But àwọn nǹkan kan wà tó yẹ pé tá a bá sọ wípé ah, bàbá, ẹ bá ti ro kíní ìdáadáa kẹ́ tó ṣe o, torí ìgbésẹ̀ yẹn ó kù díẹ̀ káàtó. Kó má já wọn gan lọ́rùn, kó jẹ́ pé èèyàn kan ló rò fún wọn ní pé bàbá, ẹ ṣe jẹ́ ká ṣe báyìí, ẹ ṣe jẹ́ ká ṣe báyìí. Bàbá máa jókòó, wọn á rò dáadáa fúnra ra wọn. Òun ní ìgbà tí ó dà pọ́sẹ̀ tó kọjá ni àbí bíi 2 weeks ago, ayé bọ̀bọ̀ sọ nǹkan kan, wọ́n ní ọ̀rọ̀ bàbá dàbí ẹni tó mutí tó wá sọ pé ó ṣìwà wù láíláí ní tó ti wà lọ́kùn ẹ̀.
Mi ní parọ́ fún yín, ọ̀rọ̀ tí à ń sọ yẹn, bó ṣe máa ń jẹ́ nìyẹn o, pé tí ọlọ́tí bá mọtí tó wá ń bu yín, ó ti fẹ́ bu yín tẹ́lẹ̀, bí n tẹ́ ẹ sọ pé n tó wà nínú ọlọ́tí lọ́tí ń pa bá.
Bẹ́ẹ̀ ni.
Òun ò ṣe máa sọ pé òun fẹ́ fún yín lówó nígbà tó ti pa. Ẹ wò wá bí tẹ́ ẹ bá jẹun sùn, ẹ rí i pé tẹ́ ẹ bá ṣàkíyèsí, ẹni tó bá sọkún sùn lálẹ́ yóò pòṣè jí láàárọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Tó bá yẹ kó sọkún sùn lálẹ́ ni, ìyẹn ni pé n tó gbé sára sùn, tó bá yẹ kó ẹkún ló sùn sùn, nígbà bá di láàárọ̀, tó bá ti ń lajú báyìí, ní tí ọ̀kọ́ ṣe gbàrà tó ló sunkún sùn ni.
Bẹ́ẹ̀ ni. Ó sunkún sùn.
Ìgbà míì dẹ́wà tó jẹ́ pé téèyàn bá lòun lálàkàlà, ẹni tó wo fíìmù Dágunró àti Abìjà tí ń yìnbọn mọ́ra wọn lálẹ́, tó ní kó bá fíìmù yẹn ló wò sùn, wà lóun lálàá àwọn àlùjànnú.
Ọ̀rọ̀
Àlùjànnú kọ́ o, fíìmù tó wò sùn ti wà nínú mẹ́fà. Àgàgà kò jẹ́ pé ẹni tó jẹ́ pé fíìmù yẹn náà ló wò lọ́wọ́ Tó fi sùn lọ ni mo ṣe support tẹ̀ sọ pé ọ̀rọ̀ tó wà nínú ọlọ́tí lọ́tí ń pa bá níbẹ̀.
tó fi sùn. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì máa ti pé ó ti fẹ́ bu yín tẹ́lẹ̀, ó fẹ́ bá yín jà, ṣùgbọ́n ojú ń tì í. Àwa rò pé jẹ́ kó lọ mọtí, tó ń bá ti mọtí, òun ò ní mọ tó ń ṣe mọ́ ṣe pé ọ̀rọ̀ ti wà nú ẹ̀.
Wá lọ mọtí lé lórí. Ẹ máa bọ́rọ̀ yìí bọ̀.
Àwa ká tó wá wò, wá fojú wò wípé ok, bóyá bàbá ló rò fúnra ra wọn pé a máa ní láti dé ọ̀dọ̀ àwọn ẹni torí pé ó fi ìyàwó lẹ̀, ó fọmọ́ lẹ̀, ó dẹ̀ fi ìyá lẹ̀ sáyé lọ. Àwọn náà wá wò pé ah, irú nǹkan tó ṣẹlẹ̀ sáwọn náà ló ṣẹlẹ̀ sí ẹni yìí. So definitely bàbá fúnra wọn lè wò pé ah, ìgbésẹ̀ yìí ló dáa kí n gbé. N tí mo wá ń drive láàrin yẹn ni wípé n tó fi lè mú bàbá tó fi lè rò wípé ìgbésẹ̀ tó tọ́ ni ìgbésẹ̀ yìí, then definitely ẹ má yẹ ká máa blame wọn pé n tí wọ́n ń ṣe yìí bóyá wọn ò mọ̀. Ẹ má yẹ ká máa sọ pé bóyá wọn ò mọ̀, ẹ bóyá àwọn kan ló ń tì wọ́n. Èmi ò fẹ́ máa sẹ́rí, èmi ò fẹ́ máa blame anybody mọ́. Bàbá believe pé okay, fine, n tó tọ́ àti n tó yẹ làwọn ń ṣe, n tó wù wọ́n làwọn ń ṣe. Ẹ wá jẹ́ ká fi wọ́n lẹ̀, ká fọwọ́ lẹ́rán, káwa máa jà fún justice for Mohbad lọ. Fẹ̀kàn tẹ́lẹ̀, kì í ṣe pé bóyá bàbá kan là ń support. Justice for Mohbad la dúró lé lórí, a dẹ̀ sì wà lórí ẹ̀. But tó bá ti ń dín pé bóyá nǹkan kan fẹ́ máa mì wá débi wípé a máa máa ṣìwàwù, a máa máa sọ̀rọ̀ tí ò yẹ ká sọ, a máa máa draw attention wa kúrò lórí ibi tó yẹ ká gbé ọ̀rọ̀ gbà, ibi tó yẹ ká focus sí. Èmi máa rọ̀ wá, ẹ jẹ́ ká jáwọ́ kúrò ńbẹ̀, ká lọ sí ọ̀gangan Ibi tọ́rọ̀ wà, ká dẹ̀ mọ next step to take.
ibi tọ́rọ̀ wà.
Bó ṣe rí lọ́kàn tèmi nìyẹn.
So gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok àtẹ̀yin tẹ́ wà lórí rédíò pẹ̀lú ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ọ̀rọ̀ tí ó bá ti kanlẹ̀, ó ti kan gbogbo wa. Ẹ rí i pé a máa ń tẹnumọ́ pé bí ọ̀rọ̀ bá ṣe lọ òun la ṣe ń sọ, ló dífá fún bí ẹyẹ bá ṣe rìn la ṣe ń sọ̀kò ẹ̀. Tá bá tébù pé bàbá Mohbad gbégbèsè báyìí, àwọn kan sọ pé ó dáa, ọ̀kan ní ò dáa. Tó bá jẹ́ pé tí ò dáa kò dáa kò dáa kò dáa kò dáa ní nǹkan tí wọ́n ṣe yẹn ló pọ̀ jù, ó túmọ̀ sí pé ẹni tó bá kọrin tó dùn bí ó dùn, òun náà fi ti ara ẹ̀, ó túmọ̀ sí pé tán ṣe yẹn ò dáa nìyẹn.
Producer máa fi ti ara ẹ̀.
Tán náà bá padà jókòó pé àwọn èèyàn tó sọ pé tí mo ṣe yẹn ò dáa wọ́n pọ̀ jù, ẹ jẹ́ kí n ṣàtúnṣe. Àtúnṣe bẹ̀ gan làwọn máa ń ní interest lé lórí. Táwọn èèyàn fi máa ń ní ẹ fa bàbá Mohbad mọ́ra, á fìgbà kankan da bàbá Mohbad nù.
No, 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 no.
Ṣùgbọ́n a lè nífẹ̀ẹ́ èèyàn. Ẹ gbọ́ tọ́lẹ̀ tó yìnbó bá fẹ́ràn jù ló máa ń tì mọ́lé.
Ǹjẹ́ máa ń tì mọ́lé o.
A lè nífẹ̀ẹ́ wọn ká wá máa parọ́. Ẹni tó bá nífẹ̀ẹ́ wọn tó wá ń parọ́, tó ń fọwọ́ ra irọ́ lójú, ẹni yẹn gan ni ò nífẹ̀ẹ́ wọn. Níta fẹ́ gbéyàwó lórí ètò lẹ́nìí òun nìyẹn. Lílọ tí wọ́n lọ sọ́dọ̀ màmá tó bí disturbing TikTok tó kú yẹn, òun là ń gbéyẹ̀wò pé lápá ọ̀dọ̀ tí wọ́n bá bí yín léèrè, ojú wo lẹ fi rí? Ǹjẹ́ ìgbésẹ̀ tó dáa ni àbí ìgbésẹ̀ tí ó kù díẹ̀ káàtó? Àwọn nǹkan yẹn àtàwọn ọ̀rọ̀ míì òun là ń try láti yẹ̀wò lórí ètò lẹ́nìí. Ẹ ló, ẹ káàsán o.
Lọ Alájì.
Ẹ káàsán o.
Ẹ kú iṣẹ́. Ṣé ń gbọ́ mi báyìí?
À ń gbọ́ yín, bàbá.
Àgbọ̀ yín sà.
Ok, ẹ kú iṣẹ́. Ọlọ́run á tún gbogbo wa lára.
Àmín.
Mo jẹ́ gbàdúrà ìdílé tó ti pàdánù ọmọkùnrin yẹn, Ọlọ́run á dáyọ̀ padà síbẹ̀.
Àmín o.
Àmín.
Àmín, àmín.
It is painful, but ààrí ti ọlọ́jọ́ ṣe.
Bẹ́ẹ̀ni.
Tó bá ti tó àkókò tó máa ṣẹlẹ̀.
Ó ti tó àkókò.
Ìgbà míì àfọwọ́fà lè wà, èyí tí ò ṣàfọwọ́fà lè wà, ṣùgbọ́n kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ààrí tọlọ́jọ́ ṣe. Ẹjẹ́ àfìyẹn lẹ̀ bẹ́ẹ̀. Ọlọ́run á fún wọn láyọ̀ nínú ìdílé. Now, lórí eléyìí tẹ́ ń sọ yìí nípa ti bàbá Mohbad pé wọ́n lọ sọ́dọ̀ àwọn family àwọn disturbing. Now, it's a good thing. No, it's a good thing. But nǹkan tó wà níbẹ̀ ni pé ṣe rí nǹkan jẹ́ good thing kò mean pé it's an extra effort. It is a normal thing tí bàbá Mohbad gbọ́dọ̀ ṣe. Now, ṣe rí tí nǹkan bá wá jẹ́ normal thing, tàbá ti wá attach extra Maybe extra thing or celebration to it. A ní jẹ́ kí ẹni yẹn gan kó mọ nǹkan tó tọ́ àti nǹkan tí ò tọ́. Ó dàbí ìgbà tẹ bá ní ìjọba, níjọba wa, àwọn politician tó wá dé, tó sáré da ọ̀dà sójú títì, tó ṣe títì, tí gbogbo òlú bẹ̀rẹ̀ sí pariwo, ẹ wo, gómìnà ti ṣe títì fún wa, tẹ́ ń pàtẹ́wọ́. Ṣé nǹkan tó ṣe yẹn, ṣé normal thing ló ṣe ni àbí extra thing? It's a normal thing.
It's a normal thing.
But ìgbà tẹ bá wá ti polongo títì yẹn, ó ti ṣe títì, ó ti ṣe títì, ìgbà wo ni wọn ò ní padà máa kówó jẹ? Wọn á wò pé táwọn bá ti ṣe nǹkan kékeré fún yín, ó máa jọ yín lójú, because nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ gan ò ṣe yín. Ìkòròdú lọmọ yẹn ń gbé, Ìkòròdú ni bàbá Mohbad ń gbé. Lára àwọn tó kọ́kọ́ bẹ̀rẹ̀ sí lọ sí coroner, ọmọkùnrin wà ń bẹ̀ tó gbogbo voice ẹ̀. Gẹ́gẹ́ bí bàbá Mohbad ẹ̀ tún ṣe wá jẹ́ olùṣọ́ àgùntàn, tọmọ yẹn bá kú, tó bá lọ́bẹ̀, in fact, fídíò gbé o, píṣọ̀ gbé o, kò sẹ́yìn kan tó kan anybody. It is a normal thing tó yẹ kán ṣe. It is a normal thing. Ibi tí ó ti wá lè bọ́ sí extra thing tá a ti máa wò pé bàbá Mohbad ti gbìyànjú, òun ní pé irú àwọn tó ti ń bára wọn jà kó tó di pé bóyá ọmọ èkú, ẹ̀ mọ̀ pé káńkọ̀ sí wà. Àwọn kan ní pé ti bàbá Mohbad ni, àwọn kan ní ti Yọ̀mí ni, àwọn kan ní kìíní, àwọn mo tiẹ̀ rí bí nǹkan tó ń táwọn kan ti sọ pọ́lọ́ ti ń mú wọn pẹ̀lú àfìyẹn lẹ̀. Ibi tí extra effort wà lọ́dọ̀ bàbá Mohbad, wọ́n sì lè ṣàtúnṣe yẹn, òun ni pé àwọn tó ń bára wọn jà, àwọn tó ń bára wọn jà, ojúṣe wọn gẹ́gẹ́ bí pásítọ̀, ẹni ọ̀wọ̀ ṣẹ́rẹ́ni tó bá jẹ́ àfáà àbí pásítọ̀, a máa ń wò wọ́n bí ẹni ọ̀wọ̀ because there is a standard behaviour that is being expected from the society pé irú ìwà báyìí lẹ́ni gbọ́dọ̀ máa wò. Gbogbo ibi tó ti ń bára wọn jà yẹn, ẹ ẹ̀ ní lọ bẹ̀ láti máa lọ praise àwọn kan fáwọn kan. Ẹ ẹ̀ ní máa lọ sórí platform kan kẹ́ lọ máa jókòó síbẹ̀, kẹ́ lọ máa sọ pé wọ́n sọ pé ewédú fún ẹ àbí wọn ò gbé ewédú fún ẹ. Tó bá dọjọ́ ọ̀la, ẹni tẹ́ ẹ sọ pé wọ́n ṣe é di ewédú kan àbí tí nǹkan kan bá ṣe é lọ́la, àwọn kan wọ́n á fi yọ̀ ọ́, wọ́n á ní ẹ̀hẹ́ ẹ̀ rí wọn, àwọn tó ń bá bàbá Mohbad jà. Ṣùgbọ́n tẹ́yìn bá yọwọ́ yín, wọ́n bá yín jà, wọn ò bá yín jà, tẹ́yìn ṣe gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, bẹ́ẹ̀ gbé yẹn wá sórí afẹ́fẹ́, àwọn tó ń bára wọn jà, tó bá yá gan wọn, ìgbà tó ń bá rí gbà àárí support bàbá Mohbad lórí kíní, kí là ń jà fún? For example, bóyá èèyàn kan ní pa bàbá Mohbad sí, mo gbọ́ bí kan tẹ́ni yẹn ti ń ṣépè pé gbogbo ọmọ tí ìyá Mohbad bí, gbogbo wọn ló máa pẹ̀lú kò ní rọ́mọ sí. That is the meaning of that is that gbogbo ọmọ tí ìyá Mohbad bí, wọ́n máa kú lójú ayé ìyá Mohbad. Ẹ má gbàgbé pé ìyá Mohbad, arákùnrin kan wà tó bímọ fún ìyá Mohbad tí ò tọ́ mọ́ Mohbad, tí ò tọ́ mọ́ bàbá Mohbad. Bàbá ìyá Mohbad bímọ síbẹ̀. Irú ẹni yẹn, ṣé kọ́ ọmọ tiẹ̀ náà tún kú ni?
Ó ga o.
Now, nígbà tí bàbá Mohbad bá wà, bàbá Mohbad gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, tó bá wá gbọ́rò kan bẹ́ẹ̀ yẹn, nǹkan tí mo expect láti ṣe ni pé tẹ bá rí ha táwọn tó ń ṣépè yẹn bá wò pé àbàbà Mohbad wọn ò láìkí irú nǹkan báyìí, wọn ò ní ṣe mọ́. Ṣùgbọ́n tó bá ṣe, tẹ̀yìn náà wá débẹ̀, tẹ lọ jókòó síbẹ̀, báwo lẹ ṣe rò pé ó máa rí? Kò ń ṣe torí bàbá Mohbad nìkan, ṣùgbọ́n nítorí àwọn tó nígbàgbọ́ nínú Christianity tó dẹ̀ ń wò pé pásítọ̀ ni bàbá yìí. Pásítọ̀ máa ń kọ́ èèyàn sọ́nà ni. Ìgbà míì, pásítọ̀ máa ń fi ara gba ẹ̀gbin nítorí àti má làáfíà wá. Ṣùgbọ́n táwọn ò bá fi ara gba ẹ̀gbin yẹn, táwọn náà bọ́ ṣe ń jù tó ń jù padà, tó ń jù tó ń jù padà, á bà nǹkan púpọ̀ jẹ́. Á bà nǹkan púpọ̀ jẹ́. Tó bá ní bàbá Mohbad lọ sí ibẹ̀ yẹn, it's a normal thing. By the time tá a bá wá ń polongo ẹ̀, tá à ń polongo ẹ̀, bí ìgbà ta kàn jẹ́ kí ká máa jẹ́ kí bàbá Mohbad wò pé ẹgbẹ́ bí rí o, nǹkan tí mo ṣe leléyìí o, nǹkan wọn ti rò pé mo ò ní lọ. Ìdí tó fi lè máa rò pé ẹ̀ ní lọ ní pé ẹ ti gbé àwọn ìgbésẹ̀ kan tí ò tọ́. Kò yẹ kó tiẹ̀ máa ronú lọ síbẹ̀ pé èèyàn máa kú, ẹ̀ ní lọ àbí ẹ máa lọ. That is a bad discussion. Mo rò pé yẹ kéèyàn kan máa ronú pé bàbá Mohbad máa lọ àbí wọn ò ní lọ. It is a normal thing tó yẹ kán ṣe. For example, allegedly ni wọ́n ní pé àwọn wọ́n ṣe threesome níbì kan. Ẹ̀yin náà tún wá dórí afẹ́fẹ́, ẹ̀ sọ pé wọ́n ti mọ̀ pé mo like obìnrin. Tẹ́ bá sọ irú ọ̀rọ̀ báyìí, even tẹ́ ẹ̀ bá rìn ní gbèsè ẹ̀, wọ́n á máa fi lọ̀ yín.
Bàbá Mohbad ní láti wò pé kí ló dé tó fi ń fi àwọn ìdọ̀tí ra mi lára gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Definitely èmi náà níbì kan tí mo ti ń gbá àwọn ìgbésẹ̀ kan tí ò tọ́. Báwo lèèyàn á ṣe jáde tó lóun support tó dẹ̀ ṣépè fún gbogbo ọmọ tí ìyá Mohbad bí fún yín? Ó túmọ̀ sí pé blessing máa kú lójú yín, ó túmọ̀ sí gbàdúrà máa kú lójú yín. Àwọn ọmọ tí ò wá tán ọmọ yín tí ìyá Mohbad lọ sí kan bí kan, àwọn méjèèjì, àwọn ọmọ yẹn á tún fò sọ́lẹ̀, wọ́n á kú. Irú justice wo là ń wá? Àwọn wọ̀nyí dẹ̀ náà máa náwọn dúró, wọ́n ń gbàdúrà fún yín. Irú àdúrà wo nìyẹn? Ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ náà. Àwọn sọ pé bàbá Mohbad ló pa bàbá Mohbad, ṣùgbọ́n bàbá Mohbad gbọ́dọ̀ wo àwọn ọ̀wà kan tó jẹ́ pé àwọn èèyàn tó ń tẹ̀lé wọn àbáwọn èèyàn tó máa tẹ̀lé wọn lọ́jọ́ ọ̀la gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn, wọ́n á wò pé ọ̀nà òtítọ́ làwọn ń tẹ̀lé.
Ok, ẹ ṣeun.
Ẹ jẹ́ sílẹ̀ bẹ́ẹ̀ torí àwọn ẹlòmíì.
Ẹ ṣe gan ni sà, ẹ ṣe sà.
Wọn ò ní sọ pé wọ́dà ò máa yí.
Ẹ rí i pé ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò, wọ́n ti bá wa fa nǹkan tí ọ̀rọ̀ dálé lórí gan, wọ́n ti sọ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní good thing ni. Wọ́n ní ṣùgbọ́n good thing tí ó jẹ́ yẹn, àwọn ò rí bíi pé bóyá wọ́n ṣe nǹkan téèyàn ò ṣe rí.
Téèyàn ṣe rí, bẹ́ẹ̀ni.
Wípé normal thing, ojúṣe wọn tó yẹ kán ṣe, wọ́n lò náà ni wọ́n ṣe.
Bẹ́ẹ̀ni bàbá.
Hello ma.
Ẹ kú ètò sà.
Yes ma.
Ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn o, ẹ ṣe mọ́ mi.
Sà.
Yes ma.
Ndé bá sọ kí yín o.
Yes ma.
Ẹ ṣe dẹ̀ take rest dáadáa.
Ah, ẹ wo, I take care.
Ẹ ṣe àlàjì.
Yes ma.
Adúpẹ́ fọlọ́ bẹ́ẹ̀ náà ti máa ń sọ tá a bá ní àní cold ẹ ní ẹ lọ ẹ mú mi tó ń lọ o. Ẹ mú mi tó ń lọ o.
Bẹ́ẹ̀ni ma, ẹ ṣe mọ́ mi.
Adúpẹ́ fọlọ́.
Yes ma.
Yes sir. So mo kí ayé bọ̀bọ̀, mo kí tìjẹ́, mo dẹ̀ kí everybody, mo kí gbogbo òdìgbé aláyọ̀.
Yes, ma. Yes ma.
Ah, Alhaji iṣẹ́ tó tẹ́ mi lọ́rùn. Ẹ̀yin àti Jídé Babs náà ẹ̀ dẹ̀ ti sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀. Ṣe rí ní bóyá last week àbí níjọ́ Monday tí bóyá Tìjẹ́ àti Jídé Babs àti Ayébọ̀bọ̀ ni wọ́n sọ̀rọ̀ ni mo fi sọ, àwọn náà dẹ̀ kí mi nǹkan kan káyébọ̀bọ̀ kan kí Jídé Ayébọ̀bọ̀ kan fàyè gbà mí pé mo rí fọ́tò pé ó dàbí pé bàbá lọ kí ẹni tó ṣaláìsí, àwọn náà wá láwọn rí wọn á ní tó bá yẹ pé bó ṣe rí nìyẹn, ohun tó dáa ni wọ́n ṣe. And these are normal things, ṣe understand, tí I expect wọn pé kí wọ́n ṣe. And gbogbo àlàyé tẹ́ ti ṣe níbẹ̀rẹ̀ ètò ní wípé àwọn kan wà, ṣe mọ̀ bí a ṣe máa ń sọ ohun tó máa ń fa pé àwọn èèyàn wà bias ni pé tí a bá ń gbọ́rọ̀, tí a bá farabalẹ̀ gbọ́ra wa yé, then tó bá jẹ́ pé tí n bá sọ̀rọ̀, ohun tí mo sọ tí ò bá ti wà in line pẹ̀lú nǹkan tẹ́ fẹ́ gbọ́, ó ti máa mú biasness wá. Even though ó lè jẹ́ pé at the end of the day, àlẹ́ wọn ni kò jẹ́ kán rí i pé ibi táwọn náà ń lọ ni mò ń lọ, ọ̀nà tèmi kàn gbà ló yàtọ̀. Ni wípé gẹ́gẹ́ bí ẹni tó sọ̀rọ̀ ṣáájú ti sọ̀rọ̀, these are normal thing, expectation àwọn èèyàn, nítorí gbogbo nǹkan tó ti ń ṣẹlẹ̀ tá a rí i pé ibi tí bàbá ń yà sí ń sìn, òun ló ń dàbí pé àwọn èèyàn ló fi ń dàbí pé distrust yẹn àbí ó ń yà wá lẹ́nu pé bá ṣe rí bàbá tẹ́lẹ̀ kọ́ la ṣe rí wọn. Àní kán má jẹun, àní kán má jáde, àní kán má continue pẹ̀lú life wọn gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń sọ pé bàbá ńlá ti continue pẹ̀lú life wọn. But ṣe rí gbogbo nǹkan òun ló nítumọ̀, especially culture wa ní Yorùbá. Culture wa rich gan. Gbogbo ohun tá a bá dẹ̀ ṣe ló ní ìtumọ̀, òun ló ní àfiwé, òun ló fi dàbí pé àwọn nǹkan tá à ń ṣe, àwọn ìṣẹ̀dálẹ̀ wa, àwọn àgbà ló fi ń mú òwe jáde nínú ẹ̀. Ṣé ó ti ń yé wa? Gẹ́gẹ́ bí ẹni tó ń sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀, a kí bàbá Mohbad, kì í ṣe pé kí tá à ń kí wọn a fi ń sọ pé wọ́n ṣe something that is way abnormal bí extra, but kọ́ lè mọ̀ wípé wọ́n ní yìnyín kẹ́ni ṣèmí. Ìdí tèmi fi kí wọn ni wípé even though àwọn náà mọ̀nà ọmọ tiwọn, a dẹ̀ wá rí i pé lára ìjà tá à ń jà, lára àwọn tó ń jà fún ọmọ yín, nǹkan tó ṣẹlẹ̀ sáwọn náà, ẹ̀tọ́ wọn ni láti commensurate, láti show compassion, láti empathize pẹ̀lú family yẹn, which pé wọ́n ṣe.
Then kì í wá ń ṣe bọ̀bọ́ yìí nìkan, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ ṣáájú pé ẹlòmíì náà tún wà, obìnrin tán ní ó ṣaláìsí, kọ́lọ́n kó jọ kó bá bo yẹ̀rẹ̀pẹ̀ burúkú kò lójú wọn. Gbogbo àwọn tán fi sílẹ̀, ìdílé, gbogbo àwọn ọmọ tán fi sílẹ̀, kọ́lọ́n kó rán àánú sí wọn, kó ṣọ́ àwọn ọmọ ẹ̀ kán dàgbà, kán dògbò, ibi tí ìyá wọn ṣe dé kán lè ṣe kọjá abẹ.
Àmín o. Àmín. Àmín.
Aláàjì, ṣe wá rí àwọn tí mo mú ní kókó nípa tí ẹni tó kọ́kọ́ sọ̀rọ̀ sọ̀rọ̀ ni pé àwọn nǹkan kan wà tó ń kàn mí tí mo dẹ̀ fẹ́ kí bàbá Mohbad bí wọ́n ṣe ń gbọ́. Wọ́n mú ọ̀rọ̀ kan jáde pé ara àwọn tó ń gbé bàbá Mohbad lẹ́yìn, èmi náà fetí mi gbọ́ nígbà tó nítàn ń sọ wípé ìyá Mohbad ò ní ṣe báyìí kò lórí àwọn ọmọ tó ń kú. And gẹ́gẹ́ bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ ṣe sọ̀rọ̀ wípé ṣèbí kátiẹ̀ sọ wípé tí Mohbad là ń sọ, àwọn ọmọ tí ìyá Mohbad bí fẹ́lòmíì kọ́, àbá àwọn ọmọ tí bàbá Mohbad náà tó ṣì wà nílé, àgbàdúrà burú sí wọn. Ìdí ni wípé we have to be careful. Alhaji, ṣe rí, kò sẹ́ni tí ó mọ̀ ọ́ ṣe o, Ọlọ́run nìkan ló ní déédéé lọ́wọ́. A dẹ̀ ń sọ ní gbogbo ìgbà pé ẹ̀kọ́ ni à ń fi gbogbo nǹkan tá à ń rí yìí À ń kọ́gbọ́n, à ń kó yìí níbẹ̀.
La fi ń kọ́ra wa.
Àwọn ọ̀yá wa, àwọn great ìyá wa, à ń bá wọn lórí ètò táwọn náà ń fún wa lọ́gbọ́n, tó ń fún wa nímọ̀, táwọn náà ń dá sí i. Mo dẹ̀ ti rí pé mo àmì lórí platform yìí àti lórí àwọn kọ̀ọ̀kan, ara àwọn arúgbó náà tó ń dá sétò, àwọn great grandmother tó ń dá sétò. Mi ì dẹ̀ ever rí wípé even àwọn tó ń ṣarú, a rí àgbékalẹ̀ àwọn ẹlòmíì, but ó ṣe ní láàánú wípé lára àwọn tó sọ wípé àwọn fẹ́ràn bàbá Mohbad, tẹ bá fẹ́ dá sétò tí àwọn èèyàn reckon pẹ̀lú yín, you should not use that as an opportunity bullying anybody. Ẹ̀yin àgbà lẹ sọ pé àgbà ò kí ń wà lọ́jà kó rí ọmọ tuntun wọ́. Tí ọ̀rọ̀ bá ta àgbà lára, tó bá tiẹ̀ fẹ́ máa sọ, ìdá kan fi òwe kan fi sọ̀rọ̀ àbí kan sọ ní ẹ̀nà. But ó ṣe ní láàánú wípé àwọn kan máa wọ́n pera wọn ní pé àwọn ń jà fún true justice, wọ́n dẹ̀ wà lẹ́yìn bàbá Mohbad gẹ́gẹ́ báwa náà ṣe wà ń bẹ̀. Ẹ máa pe àwọn èèyàn jáde pẹ̀lú orúkọ tí àwọn èèyàn mọ̀ wọ́n sí. Ẹ máa fún wọn lórúkọ just because people are ready, are willing to listen to you, you will be bullying them nítorí pé ẹ fẹ́ give opinion ti yín. Ẹ wá bẹ̀rẹ̀ sí ní yà sọ́tún, ẹ máa yà sósì, ẹ máa forúkọ tag wọn. But tí ẹ bá lọ sórí platform mi àbí tẹ bá gbọ́ lórí platform mi táwọn èèyàn analyse bó ṣe rí lọ́kàn wọn, ẹ wá bẹ̀rẹ̀ sí ní sọ pé wọ́n hate bàbá Mohbad. Ẹ ní ṣé bàbá Mohbad ló bímọ? I mean, these are not good enough. Ó dẹ̀ kan èmi lóminú gẹ́gẹ́ bí ẹni tí ó sọ̀rọ̀ ṣáájú ti I mean, we are mọ́ra wa, orí afẹ́fẹ́ la ti ń gbọ́ra wa. And we are fighting for a true cause. Common goal lájọ gbé dání is a clarion call. Ṣe understand? Èmi dẹ̀ máa mo ní mò ń sọ gbogbo ìgbà pé kì í ṣe pé ìgbà tí ẹnìkan bá kú là ń jà fún justice. Gbogbo àìṣedéédéé tá à ń rí káàkiri láti inú ilé wa gan is injustice, is immorality. Tá bá rí nǹkan tí ò dáa, ó yẹ ká lè sọ síta. Bá ṣe wá ń sọ síta, òun ló máa determine ẹni tá à ń sọ sí bó ṣe máa gbé ọ̀rọ̀ yẹn yẹ̀wò, bó ṣe máa lè ní etí ìgbà àti àyàgbà ṣe bọ̀. Kì í ṣe pé ká wá dé ta onítọ̀hún, Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ oníta ló lè dúró.
Kò sẹ́ni tó lè dúró o. Kò sẹ́ni tó lè dúró.
Ṣé mọ̀, ìgbà míì èèyàn máa sọ̀rọ̀ out of wípé ah, ara ìgbónára ni mo fi sọ̀rọ̀, ṣe understand? But tí ẹ bá tiẹ̀ rẹ tí ó ṣe nǹkan tó kù díẹ̀ káàtó, tó bá jẹ́ pé nìyẹn lẹ̀ ń address, ó dáa. But tẹ bá tún wá mú àwọn tí wọ́n wà ní surrounding wọn, tẹ wá tún wá ń fún wọn lórúkọ, tẹ ń pè wọ́n jáde, it's uncalled for. À ń sọ pé àwọn wá justice láàárín ara wa, à máa wọn. Inú mi dùn pé, ṣé mo pé Aláàjì, tẹ́ bá gbàgbé nígbà tí à ń sọ̀rọ̀ pé àwọn tó wà lórí TikTok wọ́n ń join wa, wọ́n ń ṣe wọ́n mọ̀ tẹ́ni à àwa náà máa lọ, àwọn tó wà bẹ́ẹ̀ èèyàn báyìí ni wọ́n. Ṣé mo pé mo sọ fún yín join pé Aláàjì, standard tá a fi build radio kìíní wa yìí, òun náà ni ká gbé wọbẹ̀.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀ mọ́.
So when they go low, àwa máa go high. Àwọn èdè kan wà tó jẹ́ pé àwọn tí wọ́n ń gbọ́ wa, ẹlòmíì kì í ṣe pé ó ní agbájá láti dá sétò, but nítorí pé àgbékalẹ̀ ọ̀rọ̀ Bá a ṣe ń gbé ọ̀rọ̀ kalẹ̀ àtàwọn nǹkan tá à ń treat, tá à ń analyse, ló ń jẹ́ kí àwọn ọ̀pọ̀lọpọ̀ kan máa wá wa wá, kan máa wá sórí ètò wa. Kìdẹ́ ń ṣe wípé àwa tá à ń sọ̀rọ̀ yìí a gbọ́n ju àwọn tí wọ́n ń sọ̀rọ̀ lọ àbí amọ̀rọ̀ sọ jù wọ́n lọ. No, ẹlòmíì lóye ju àwa tá à ń jáde láti sọ̀rọ̀ lọ. Ẹlòmíì ò kàn ní agbájá pé ah, láti sọ̀rọ̀ bọ̀ tí ẹlòmíì, ìjọ tí ẹlòmíì bá sọ pé jẹ́ n tiẹ̀ jáde kí n fi òye tèmi náà kí n fi dá, à á rí wípé níbi tí ọgbọ́n ẹnìkan ti pín sí ní tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Lẹ́ńtẹ̀lómi ti bẹ̀rẹ̀.
But pé yes, but pé ká máa relegate ara wa, ká máa bú, ká máa fún àwọn èèyàn lórúkọ, I mean, it's to me nǹkan tí ò ń ṣe nǹkan tó wúni lórí ni kẹ́ máa ṣe àwọn èèyàn bú àbí kẹ́ máa wá Àràbù fún àwọn èèyàn, all in the name pé à ń wá just.
Kí ni? Agbádùn yìí, àgbọ̀yìn mà.
Mà,
Tó ń yé yín sà?
Bẹ́ẹ̀ni.
So nǹkan wọ̀nyí, ẹni tó sọ̀rọ̀ ṣáájú, mo gbádùn gbogbo ọ̀rọ̀ kan sọ.
Ó ń yé wa dáadáa.
Inú mi dẹ̀ dùn pé wọ́n mú ẹnu lọ síbẹ̀. Kì í ṣe nǹkan tó bójú mu, nǹkan tá à ń jà. Ok, ẹ wo, à ń jà fọ́rọ̀ Mohbad nísìn, ẹnu ẹ̀ la ṣe wà. Ẹ wo mélòó mélòó la tún ti gbọ́ tó tún ti jáde. Àwọn kan wọ́n fight case wọn tó jẹ́ pé ọ̀sẹ̀ ìgbà tí wọ́n give judgement la ṣẹ̀ tó gbọ́rọ̀ yẹn. Ìmíì tún ti ṣẹlẹ̀. Mélòó mélòó la fẹ́ sọ? Òun la fi ń sọ pé ìgbà tí ẹ máa wò ó, ńgbà tí Lagos State governor tó ń sọ ńgbà yẹn pé ṣé Mohbad ló máa kọ́kọ́ kú, ṣé mo para ta wá ńgbà yẹn?
Ó ta everybody.
Bẹ́ẹ̀ni, ó ta everybody.
Àríyá àtìfẹ́.
Ara ta everybody.
But Tẹ bá wò lé ní, ẹ rí wípé gbogbo ọ̀rọ̀ nígbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wa náà láti sọ pé kì í ṣe Mohbad ló máa kọ́kọ́ kú.
Ó ta everybody.
But the thing is that a rí Lagos State governors as an authority, a rí wọn gẹ́gẹ́ bí abiyamọ. Àìmọye àwọn ìyá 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 ló ti bí Governor Sanwó-Olú. Tó ti ń yé wa? But kì í ṣe wípé ọ̀rọ̀ tán sọ wọn ò lè sọ, but nítorí pé àsìkò tí ọ̀rọ̀ yẹn jáde wá, òun ló ta wá lára.
Bẹ́ẹ̀ ni, ó bọ́ sásìkò kanra àsìkò táwọn èèyàn ń kanra lọ́wọ́.
Ó bọ́ sásìkò kanra. À ń dẹ̀ rí wọn pé gẹ́gẹ́ bí abiamọ, wọ́n lè má mean nǹkan tán sọ, bọ̀ nítorí pé àsìkò tó bọ́ sí àti pé ojú ta fi ń wò wọ́n pé ah, bàbá ni yín, ẹ̀yin náà bímọ, ẹ ṣe ń láti pẹ̀lú èdè báyìí. Ṣé báwọn ní gbogbo wa náà wá ń sọ pé kì í kú ṣe pé Mohbad ló máa kọ́kọ́ kú, ṣe understand? But ọ̀nà tí wọ́n fi gbé gbàgbé ń gbà yẹn àti pé tension high, òun ni gbogbo wa fi wò pé ah, bóyá ọ̀rọ̀ tán sọ kò dáa tó. So ní kúkúrú, Aláàjì ṣẹ́rí, ẹ jẹ́ ká máa farabalẹ̀ gbọ́ wa tí a bá ń sọ̀rọ̀. Ẹni tó ń sọ̀rọ̀, òun ló mọ ohun tó ń fẹ́ sọ. Ẹni tó ń gbọ́, ó lè mọ pé ohun tí mo fẹ́ sọ lélẹ̀, but tó o mọ ọ̀nà tí mo fẹ́ gbégbá, ò dẹ̀ mọ ibi tí mò ń lọ. Wọ́n lẹ́yìn òun gbénu oníkàmọ̀ká, ṣe understand? Tó bá yẹ pé a máa ń farabalẹ̀ fúnra wa ni, ilé ayé bóyá á túbọ̀ ṣe dáadáa sí i. Gbogbo ìta ń pe àwọn ìjọba wa náà síta, tó bá wọ ọkàn olúkálùkù wa, kì í ṣe kúkú pé bẹ́ẹ̀ náà la ṣe hate wọn, but à ń pè wọ́n jáde wípé kán ṣe nǹkan tó tọ́. Kì í ṣe pé nǹkan extra kan la ní kàn ṣe, but ẹ̀tọ́ wa ni lábẹ́ òfin wípé a níná, wípé wọ́n provide good health care fún wa, ẹ̀tọ́ wa ní. Tẹ́ bá wá rí i pé àwọn aráàlú wá tiẹ̀ ń pèdè tí ò dáa, aráàlú mélòó lẹ fẹ́ dá lóhùn? Expectation tí wọ́n expect, if what they expect from you is not what they are giving them, we are giving us. So a ní orí ọ̀fẹ́. Ẹ̀yin náà dẹ̀ lẹ́tún sọ pé if you see something, say something.
You say Something.
Tó bá dé àkókò election, ẹ jáde, ẹ gbé manifesto jáde. Tẹ́ ẹ bá gbé jáde, ẹ sọ pé ẹ máa sogúndogójì, ẹ máa ṣe lé, ẹ máa ṣe lé. Lóòótọ́, púpọ̀ nínú wọn lè ní ìfẹ́, intention láti ṣe, but tó bá ti wọbẹ̀, ẹ rí wípé if you can't join them, especially ní African countries wa, if you can't beat them, you join them ni. Wọ́n bí wọ́n fẹ́ silence èèyàn ni. Ẹni tó bá dẹ̀ fi ẹsẹ̀ lélẹ̀ pé kíní ìṣe mo fẹ́ ṣe é, Ọlọ́run á kúkú fún ṣe pẹ̀lú àtìlẹyìn àwọn èèyàn. So èmi kàn tún fẹ́ gbà wá nímọ̀ràn ní, Alhaji, is a good thing tẹ́ mú kínní ìwà. Kì í ṣe kó bóyá pé àwọn ọ̀pọ̀lọpọ̀ ló ti máa rí, àwọn tí wọn ò dẹ̀ rí wọn á ti gbọ́. But gẹ́gẹ́ bí ẹni tó ti sọ̀rọ̀ ṣáájú, tèmi náà dẹ̀ fi kún ni wípé kì í ṣe pé nǹkan tí ó special kan or extraordinary ni bàbá Mohbad ṣe, but gẹ́gẹ́ bí mo ṣe sọ wípé àwọn náà tún pa tiwọn mọ́ra, wọn lọ bá màmá yẹn inú màmá, especially nígbà tí màmá ọmọ yẹn ń sọ wípé wọ́n ti ń sọ fọ́mọ àwọn pé disturbing, pé àwọn èèyàn pè àwọn 4 days kó tó di pé ó kú, pé kó lọ jáwọ́, tó dẹ̀ ti ṣe ń continue. Alhaji, Disturbing ṣe interview kan pẹ̀lú bàbá Mohbad nígbà tí bàbá tí Mohbad fẹ́ pé bí ọdún kan, tó ń sọ wípé African TV pé ó lóun fẹ́ ṣe rally, òun fẹ́ ṣe kinní kan fún ọmọ, tí bàbá Mohbad sọ pé àwọn ò lọ́wọ́ sí i, pé àwọn dẹ̀ ti sọ pé kó jáwọ́, pé ìgbà yẹn ni bàbá Mohbad wá fi ń sọ wípé bóyá àwọn tó ń fọmọ àwọn gbowó.
Mo wà ń bẹ̀ nígbà tí mo rí nígbà tí wọ́n fẹ́ ṣe coroner àbí nígbà tán parí coroner inquest jọ yẹn tán. Disturbing lọ bá bàbá and you every day nínú ẹ̀ bó ṣe pẹ̀lẹ́ rìn pẹ̀lú yẹ̀yẹ́ ló fi bíi pé bàbá ẹ gbọ́, ẹ̀ ń ṣépè fún wa nǹkan kan. Ẹ ní à bàbá Mohbad ní rárá, wọ́n wá ṣàlàyé fún un. Ṣe understand? Ṣe rí ọ̀rọ̀ pẹ̀lẹ́, ó máa ń yọ obì tútù lápò ni. Tí a bá máa ṣe pẹ̀lẹ́ pẹ̀lú ra wa, ìgbà míì máa wà, èmi tí mò ń sọ̀rọ̀, I'm not perfect, I'm not righteous, but nígbà míì bí ọ̀rọ̀ bá ṣe ká wa lára ńgbà míì, à ń fẹ́ react sí impulse, à ń fẹ́ wà emotional, but nígbà míì tá a bá dẹ̀ tún jókòó pé ah, n tí mo sọ yìí, ọ̀rọ̀ yìí ǹjẹ́ kò ti lágbára jù, à tún pera wa wálé. What does it cost to say sorry? It kò cost wa ní anything. Bàbá Mohbad, gẹ́gẹ́ bá a ṣe ń sọ, à ń pè yín níjà ni. Nobody hates you. Ìfẹ́ yín dẹ̀ la níta fi jáde síta. But ẹ bá jókòó, ẹ máa ẹ wo ọ̀rọ̀ tọ̀tún sọ, ẹ wo tòsì sọ, ẹ wá mú méjèèjì, ẹ kó papọ̀, kẹ wòye tó máa ṣe yín láǹfààní. Lára àwọn tó wà nínú yín tó ń sọ pé àwọn ń ṣe pé ńgbà tánìkan bá sọ pé ọmọ tó kù fún ìyá Mohbad kò ní ṣe gbá, kò ní ṣàwò. Yes, ẹni tó sọ̀rọ̀ yẹn àbí ara ló tà náà.
Ṣé blogger ló ní tọ́? Ṣé lára àwọn tó jẹ́ blogger náà ni?
Bẹ́ẹ̀ ni.
Mi ò kúkú, mi ò torí mi ò gbọ́ kí ni ẹ̀ mi.
Èmi gbọ́, Aláàjì, mo gbọ́. Kí ló dẹ̀ fà á? Ara bí a mọ́ torí wípé ẹ̀hún àdúrà tó wà ń bẹ̀ torí ọ̀rọ̀ tí ò lè sọ. Ṣe understand? Òun ni gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí. Okay, and these are people tó jẹ́ pé people wọ́n wò yín gẹ́gẹ́ bí àwòkọ́ṣe.
Àwòkọ́ṣe.
But àwọn tó ń súnmọ́ bàbá Mohbad, ẹ̀yin nìkan ẹ fi òpin ẹ̀yin lẹ súnmọ́ wọn. Tẹ́yin bá sọ̀rọ̀ tí ò dáa, tẹ bully bàbá Mohbad, tẹ bully Mr. Muyiwa, tẹ call everybody out, tẹ́ ẹ̀ fún wọn lọ́rọ̀, tẹ́ ẹ̀ sọ pé kí bàbá Mohbad kó dẹ̀yìn lẹ́yìn wọn, nobody will see you.
Ẹ ṣe mọ́ mi.
It is okay for you to do that, but tí àwọn ẹlòmíì bá wá sọ, ẹ wá bẹ̀rẹ̀ sí ní rọ̀jò èpè. And another thing tí mo tún fẹ́ gbẹ̀ wá níyànjú ni pé, Alhaji, àwọn tó jẹ́ blogger, àwọn náà ní blog wọn, àwọn náà ní platform wa, but ẹ má máa fún òpè nítorí pé ẹ̀yin lè jáde, ẹ̀yin lè ní platform yín. Tẹ́lòmí ẹlòmíì ò sọ̀rọ̀, ẹ wo bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ pé àwọn kan wọ́n comment, kẹ́ ti bẹ̀rẹ̀ sí ní wọn ìpè fún wọn. Simply because pé tán bá sọ pé ìwọ náà wà bẹ́ẹ̀, tí a bá careful, à ń sọ̀rọ̀ pé health wa, gbogbo nǹkan téèyàn bá rí kọ́ lè máa fi react. And sometimes àwọn tó ń comment yìí, àwọn tó jẹ́ pé true true follower yín ni wọ́n, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan tó bá jáde, tó bá comment àbí tó bá sọ̀rọ̀, tẹ́ bá ti bẹ̀rẹ̀ sí fún wọn lépè àbí ẹ ti rò pé wọ́n hate yín, how are you going to be objective? How do you embrace other people tó ń wò yín, tó fẹ́ wá join platform yín àbí tó fẹ́ wá listen yín? Báwo lẹ ṣe fẹ́ encourage wọn láti wá listen yín tó yẹ pé the only thing táyìn fẹ́ ni pé come and praise yín all the time?
Yes, ma.
Ṣe understand?
Ẹ ṣe mọ́ mi.
Yes,
Tó bá praise yín lẹ́yìn, tó bá sọ àṣìṣe yín fún yín lọ́la, òun ní nǹkan máa fi balance.
Bẹ́ẹ̀ni.
So aláàbí, ẹ ṣe tẹ gbé tó wa. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ń gbọ́ wa, àwọn tó sì máa gbọ́ wa àti àwọn tó ti sọ̀rọ̀ ṣáájú.
Ẹ ṣé gan ni mọ́mì. Ẹ ṣé gan ni mà.
Ẹ máa gbé tó lọ sà.
Ẹ ṣé mọ́mì.
Ẹ ṣe àdúpẹ́ sà. Ó dáhùn.
Ètò sẹ́yìn yóò máa láfiwé.
Ẹ̀lú, ẹ káàsán o.
Ó dà gbójú ọ̀rọ̀ mẹ́yìn.
Hello.
Ah, òjò rọ̀ nu mọ́tò lọ́dọ̀ yín ni.
Yányán tù.
Aláàjì, mo kí yín.
Aláfẹ́ gba yẹ́yẹ́ lọ́wọ́ wọn. Aláfẹ́ gba yẹ́yẹ́, aláfẹ́ gbà lọ́wọ́ wọn, aláfẹ́ gbà kan lọ́wọ́ wọn tó ní kíní.
Yányán tù. Bàbá.
DJ Babjé, DJ Babjé, mo kí yín. Ẹ̀yin yàtọ̀ sáwọn. Ẹ yàtọ̀ sáwọn. Aláàjì, mo kí yín, akó ètò, akó gbìyànjú. Ah, mo kí gbogbo lé o, àdẹ̀kù kó bá lè dá. Okay, quick one. Thank you for the program, Tẹgbẹ́wálé ni.
Yes, sir.
Just as the first person have said, the second person said as well. There's nothing spectacular. Kò sí kankan tó wà spectacular nínú pé bàbá Mohbad lọ kí èèyàn tí wọ́n lọ kí. It's a right thing to do. Tí tó bá sọ pé a kì í sọ ṣẹ́rí, èmi jẹ́yàn kan tó jẹ́ pé ṣẹ́rí etí tó fi tí mo lè máa fi gbọ́ ọ̀rọ̀ àwọn alábòsí àbí àwọn oníbàjẹ́ èèyàn, wọ́n ti gé etí yẹn lọ, wọ́n ti gé etí yẹn lọ tipẹ́. Mi ò wọ́n ti gé lọ tipẹ́.
Mo mọ̀ pé kọ̀ọ̀kan Mo mọ̀ pé kọ̀ọ̀kan fẹ́ sọ náà nìyẹn.
Mi ò ní etí yẹn. Ṣé èèyàn tó bá fẹ́ rojọ́ mi láì dáa, tó bá fẹ́ rojọ́ wa, ó fẹ́ máa rojọ́ wa lábòsí, ó fẹ́ máa wàhálà lé ayé ẹ nìyẹn. You are just wasting your time. Mi ò tiẹ̀ ní dẹ́ lóhùn ìyẹn tó wá kọ́ about that. I'm not, mi ò ní time, mi ò ní dẹ́ lóhùn. Now I will listen. Reason tí mo fẹ́ fi listen nítorí pé mo mọ̀ wípé kò séèyàn tó pé,
Bóyá tó bá jẹ́ pé kinní tó ń sọ yẹn ó wà lára mi lóòótọ́, so that màá lè ṣàtúnṣe. But tí bá ti rí pé ẹjọ́ òṣì ni wọ́n kàn fẹ́ tó, wàá máa lọ sọ̀rọ̀ alájí ṣe gbogbo àwọn tójọ́ yẹn, ẹ jẹ́ kó máa tójú àwọn lọ́lẹ́nu wọn. Tẹ́lòmí ò bá ṣọ́ra, ibi tó ti ń tójú òṣì tó ń tò yẹn á kábùkù. Ẹnu òṣì tó ń tò yẹn, ó ló máa padà fìyà jẹ́, because at the end of the day, a sì ní nípa pé kí nǹkan má dà. Ó ti yẹn bí ìta ṣe wà yìí, orí kí nǹkan lè dá la wà láti ìjọ orí ẹ̀ náà la ṣe wà, orí ẹ̀ náà dẹ̀ la máa continue láti wà.
Bẹ́ẹ̀ láti máa wà.
So kò sí nǹkan kan tó kàn wá pẹ̀lú bẹ́ẹ̀ ni, orí ẹ̀ la máa continue láti máa, because àwọn ò ṣe fẹ́ anybody. Ẹ wo everybody tó máa ń pè sórí platform yìí, you see that we are not doing it for anything. A ṣe fún kẹ́ni kan kan bá lè mọ̀ wá. Even most people gan ṣe wọn àti ẹ̀fẹ́ jẹ́ kẹ́ anybody mọ̀ wá gan sẹ̀, ìyẹn tó wá kọ́. We are just doing our own. Ó tọ́ ni, we are just doing our own pé táàbà ẹ wò ó sìn, ìgbà tí kinní ṣẹlẹ̀ sí woman tó ṣẹlẹ̀ sí ń sìn yìí, ọ̀rọ̀ jáde lóòótọ́ wípé, are these people, ṣé wọ́n jáde, ṣé wọ́n sọ̀rọ̀, ṣé wọ́n jáde fún justice for Mohbad? Àmọ̀ èèyàn tó máa kàn kó má bàa, nítorí àmọ̀ èèyàn tó máa kàn náà ni aburú ò ní kàn wá. Tó bá jẹ́ wá ń pín kó fẹ́ kọ̀yàn, ó fẹ́ kọ̀yàn. Ẹ jọ, ṣé káṣẹ̀ wá sọ pé ní ṣé nǹkan tó bá ń ṣe Nàìjíríà, báwo ló yẹ máa tètè kan àwa tá a wà ń bíbà yìí? Ọmọ mi ò sí Nàìjíríà, àmọ́ èèyàn ò gbọ́dọ̀ jókòó pé ó dìgbà tí àwọn ò wà Selfish ìtẹ́bá tá wà níbí bàyá àwà selfish lọ̀rọ̀ yẹn ṣe ń ká wa lára.
tẹ́tẹ́lẹ́.
Téèyàn kan bá wá ń bú wa láti ilé, tó ń bú wa wípé àwa kan ọ̀ à like bàbá Mohbad, àbẹ̀ wá rò pé àwa ní time, àwọn ò ní time ẹ̀. Ẹnu tó ní ni ó fẹ́ fi máa tójó òṣì. And ṣẹ́rí bàbá Mohbad, this is my own opinion nípa bàbá yẹn. Bàbá yẹn mọ everything tó ń ṣe. Alábòsí ni bàbá Mohbad, alábòsí ni bàbá Mohbad. Èmi tí mo sọ bẹ́ẹ̀ lélẹ̀, ṣẹ́rí èmi, I'm very very simple, open book ni mí. Ìwà téèyàn bá wù sí mi, ṣẹ́rí Kùránì gan sọ, Kùránì gan sọ, Allah sọ nínú Kùránì, Allah sọ wípé ẹ̀yin èèyàn, ẹ má máa tọpinpin ara yín, ẹ má tọpinpin ara yín. Èmi ọba tí mo dá yín gan sẹ̀, mi ò tọpinpin yín. Kí lẹ wá fẹ́ máa tọpinpin ara yín fún? Èèyàn máa lówó báyìí sí, ẹ máa sọ pé àmọ̀ bóyá ó ṣògùn owó ni. No, don't do that. Oh, nǹkan tó bá rí ni kò mọ̀. Ṣẹ́rí nǹkan, that's why tó yẹ jẹ́ pé mo máa ń lọ straight ní straight lọ́nà mi. Ẹni nǹkan tó bá wọn anybody kó sọ. Ìgbà tí bàbá Mohbad hùwà gidi, à ń sọ pé wọ́n hùwà gidi gbogbo wa. Ìgbà tó ẹ̀dẹ̀ wúwo orí burúkú náà, a máa sọ. Tá a bá sọ, tó bá wù yín kẹ́ gbọ́, kẹ́ change, ẹ change fúri ara yín ni. Tó bá dẹ̀ wù yín kẹ́ má gbọ́, ẹ̀yin náà nìyẹn ẹ máa jẹ. Ìgbà pé wọ́n fún bàbá Mohbad ní two sum àbí kinní kan, wọ́n fún yín two sum, wọ́n fún yín bí wọ́n fún yín, I'm not there, I don't know, I don't care. But kókó ni wípé tẹ bá mọ̀ pé ẹ̀yin náà like obìnrin jù, wọ́n fẹ́ gba ibi obìnrin mú yín kẹ má bàa lè sọ̀rọ̀, lè jà fọmọ yín, ẹ dẹ̀ kó ara yín jánu. Tẹ́tí ẹ̀ wá ṣe mistake pé ẹ lọ ṣe two sum, ẹ má jẹ́ kán fi ìyẹn mú yín. Worst case scenario, ó dà, mo ṣe, ẹ má bínú. Àwọn èèyàn máa ń fi ẹ̀fìn kan mú yàn yẹ́ ẹ̀ ló bá tọ̀nà ẹ. Èmi ò bínú sí bàbá Mohbad. Ó dà pé àwọn èèyàn ò get nǹkan tèmi ń sọ o. Èmi ò bínú sí bàbá Mohbad torí ọ̀rọ̀ owó. Ṣe rí ọ̀rọ̀ owó tí wọ́n sọ pé bóyá wọ́n sanwó àbí wọ́n ò sanwó, 12 million, 10 million, kìíní kan yẹn, secondary ní lọ́dọ̀ tèmi o. Primary thing tó wà lọ́dọ̀ mi gangan tèmi ń jà fún, tí mo fi dislike bàbá Mohbad, tó fẹ́ jẹ́ pé mo hate wọn báyìí, mi ò hate yàn, mo fẹ́ dàbí ẹni pé mo hate wọn lọ́wọ́ yìí, òun wípé ẹ mọ̀ nípa second autopsy yìí, first one náà mọ̀, second one tẹ mọ̀ nípa èyí, ká tó gbé èsì, ẹ̀yin là ń dúró dè, ẹ̀yin lẹ́ ń fi wá lọ́kàn balẹ̀ pé it cannot be compromised, ìkà kò sí nǹkan tó lè ṣe, ó wà perfect níbi tó wà, ó ṣe kinní kan. Àtìgbà tí result yẹn dẹ̀ ti jáde, tó dẹ̀ sọ fún wa ní pé inconclusive, ẹ ẹ̀ ṣe kẹ wá ṣàlàyé fún wa báwo ló yẹ wà inconclusive. Ṣé material tó ẹ mọ bí tó ti lọ ṣe ni? Ibo lọ ti lọ ṣe? Let us dig náà. Ó ṣà ní reason tàbí ń ṣe kínní. Ṣé material tó fi lọ ṣe ni ò dá ni? Kí ló ṣẹlẹ̀ tí wọ́n fi rúkú tó pọmọ yẹn? Kí lẹ mọ̀ nípa kínní? Oríṣiríṣi nǹkan la ti gbọ́ tó wà níta. A ti gbọ́ pé bóyá ọmọ yín mọ̀, bóyá àdúrà mọ̀ pẹ̀. A rí pé gbogbo èèyàn tó bá fẹ́ bá àdúrà sọ̀rọ̀, tó bá fẹ́ dígì àdúrà, ẹ máa ń bá wọn jà, ẹ ń bá wọn jà. Kí ló ṣẹlẹ̀? Nǹkan tó ń ká èmi lára ni mo sọ public yẹn o. Kí ni ẹ ń jà fún justice for Mohbad, ẹ ń rìn káàkiri, ẹ ń rìn káàkiri. Kí ló dé tẹ́ ẹ rìn káàkiri mọ́? Kí ló dé tẹ́ jáde síbì kan? We deserve answers for this thing. So ẹ mọ̀ nǹkan tó bá tó ibi tó bá ti ń dùn oníkálukú lóníkálukú ń sọ.
Èèyàn tí wọ́n lọ kí again is okay. Bó ṣe lọ kí èèyàn yẹn is a, you ask me, is it a good thing? My answer is a very, very wonderful thing. Bó ṣe lọ kí èèyàn yẹn, good. Ṣé yẹn máa cover gbogbo àwọn òṣì tí wọ́n ṣe lẹ̀ tó nídìí láti cover lórí ọ̀rọ̀ justice for Mohbad? No. He has a lot of explanation to do to the whole world. Wọ́n ṣe dáwọn popular ayé yẹn lórí pé wọ́n wá justice fọmọ yìí. Ṣé ẹ dẹ̀ pé ayín ní pastor? Ṣé pastor lélẹ̀ tó bá yá wọn? Èmi, I go straight to the point. Tèmi náà bá ṣe anybody kó call me out. Ibi tá a bá ti ń call ara yàn out, tó bá jẹ́ yàn tó nífẹ̀ẹ́ ara ẹ̀, á tètè tọwọ́ ọmọ ẹ̀ báṣọ, á tètè padà pé ah, àbí kíní yìí, àbí kíní wà lára mi, àbí kò wà lára mi. So téèyàn bá dẹ̀ ti ń ṣagídí, téèyàn bá ti ń proud lórí pé agídí yìí mo ní, nǹkan tí mo ní ni agídí yẹn náà ló máa kó bá. On that note, mo kágídí bàbá Mohbad, kágídí, mo mọ̀ pé máa ń gbọ́ wa dáadáa. Kágídí má kó bá yín, ẹgbágídí lẹ̀, ẹgbágídí lẹ̀, kẹ́ ṣe the needful. Èmi yín advice yín ni o. On that note, mo kí gbogbo lé again. Justice for Mohbad, a máa rí inshallah.
Ẹ ṣé gan sir. Àmín lágbára Ọlọ́run.
Allah, mo believe gan nínú Allah, a máa rí inshallah. Thank you very much.
Ẹ ṣeun sir.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Thank you.
Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún.
Ẹ rí i pé wọ́n ní ọ̀rọ̀ ẹnìkan ló máa jọ irọ́.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí gbogbo wọn try láti sọ náà ni wípé lílọ tí wọ́n lọ yẹn, wọ́n ló dáa.
Olùdá.
Wọ́n ní ṣùgbọ́n normal thing tó yẹ kán ṣe náà ni.
Lọ́màtìn ni.
Ṣe ìpọ́tọ̀ ní kéèyàn ṣe nǹkan kí a rí i pé ah, ẹni yẹn try gan o. Ó go extra mile láti ṣe kinní yẹn. But wọ́n ní lílọ tí wọ́n lọ, wọ́n ló dáa gan. Wọ́n ní ṣùgbọ́n ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé ojúṣe wọn òun náà ni wọ́n ṣe.
Ó ní wọ́n ṣe yẹn.
Níta fẹ́ béèrè bẹ́ẹ̀ náà nìyẹn pé ṣé lílọ yẹn wà òkè ṣá?
Lílọ yẹn wà òkè lọ́dọ̀ tèmi, gẹ́gẹ́ bí èmi náà ṣe sọ, and it's a normal thing for him to do, torí wípé tí wọn ò bá lọ, àbùkù ló tún máa ta bá wọn, torí wípé lára wa tá à ń jà fún justice for Mohbad náà ni. So lílọ tó lọ o, normal thing ní lọ́dọ̀ wa.
Hello. Ẹ káàbọ̀ sórí ètò ma.
Gbogbo ilé o.
Yes ma.
Iye Èkìtì jẹ́ ń wí tèmi.
Àti kí yín kíkí tẹ máa lò láti sin ọdún tó ń bọ̀, àti kí yín kíkí ọdún kan sílẹ̀.
Ojúmọ́ lẹ̀ máa kí mi, gbogbo bí bá ṣe ń wọlé sórí ètò yín náà lẹ̀ máa kí mi, tá a jọ máa kí ẹ kú ètò.
Àwa nìyẹn.
Àwa nìyẹn.
Ẹ kú ètò, ẹ kú ètò, ẹ kú ètò.
Yes ma.
Ẹ first of all, mo kí bàbá Mohbad, ó kó abiyamọ ṣe, torí tó bá jẹ́ pẹ́lòmíì ní tiẹ̀ gan tó ti wà lára ẹ̀ láti máa rán. Ṣùgbọ́n ó rò ó pé bọ́ọ̀ì tó kù yìí tó wà lára àwọn tó ń wá justice fún ọmọ òun ló ṣe lọ. Àdúpẹ́ àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ pé kò ní lọ, kò ní lọ. Bàbá Mohbad, wọ́n ní ìbàjẹ́ ọdún ọjọ́ kan kò tán lẹ́gbẹ̀rún ọdún. Ìwà tí bàbá Mohbad náà ń gbé dání, òun ló jẹ́ kán fi ìlọ́kulọ̀ tán fi ń lọ.